Ẹ rí i pé ńgbà tí à ń bẹ́ tó bọ̀, Ọlọ́run ló ní kí n mọ̀ ti sọ̀rọ̀ débẹ̀ fún yín rí pé bóyá mo ti kiri ọ̀rá rí, ọ̀rá ayòdì tí wọ́n fi ń di ṣúgà. Tá a bá wá tó sọ fún yín pé à inú àwọn ìgbìyànjú tá a ti ṣe lọ́tún lọ́sí o, a tún ti ta ọ̀rá ayòdì rí o, ẹ̀ tún ní kí n mórí wá kí n fọrùn lẹ̀.
Dó alimọ́mọ́ tẹ́ ẹ ti tàrí.
Ṣé ẹ gbọ́ ọ̀rá ayòdì rí?
Níta fi mú yàn tá mẹ́mẹ́ yóò tẹ̀kọ́. Tá fi mú yàn tọkọ gbogbo tá a sì sọ ẹ ọjà alẹ́ ni yóò rí nǹkan tó tà lọ́sàn-án.
Ọ̀rá ayòdì òun la máa ń tà lọ́sàn-án. Yòdì ni ẹ fi ń di ṣúgà. Mo kọ́ ṣe ọ̀rá ni o, bí ẹ ṣe ń gé ọ̀rá yòdì.
Lórí kíní irin tí
Irin tí irin kan báyìí, ẹ tí téèyàn bá tí ì mọṣẹ́, ọmọ fọwọ́ èèyàn jó tó bá tí ì mọṣẹ́ dáadáa.
Àwọn àdúgbò lẹ́wà kiri ọ̀rá.
Abátọ́ wa sọ fún yín pé àwọn ibi tá a máa ń gbé mọ́ẹ́mọ́ ìgbà náà ni ìyàtọ̀ bẹ̀ kan ni pé ọ̀sán àtòru wọn ìpàdé.
Àwọn gbọ́dọ̀ pàdé.
Ọwọ́ òru ni, ọwọ́ ọ̀sán la máa ń kiri ọ̀rá yòdì àtẹ̀já díndín, gbogbo àwọn kókóró nǹkan kan, ọwọ́ ọ̀sán làwọn yẹn.
Ọ̀rá yòdì.
Ọ̀sán àtòru sì rí wọn ìpàdé, ọ̀lẹ̀ ló lálẹ́.
Ọ̀lẹ́ àtẹkọ́.
Ah, máa kan bẹ wọ́n pè ní níyì bread, búrẹ́dì ẹ̀ máa ń dùn. Àwa máa ń gba búrẹ́dì yẹn, ara yẹn sórí igbá. Ẹ̀ ń bá jọ̀lẹ̀ wà àti níyì bread, ó ń tàn oúnjẹ àjẹyìí lọ́jẹ̀.
Oúnjẹ àjẹyìí lọ jẹ.
Ẹ̀dẹ̀ tó lẹ kọ́ bàbà.
Ẹ yóò ọ̀kan yín torí bí ọ̀tẹ̀lẹ̀ padà ti yọ.
Ẹ̀tún irọ́ mo ń béèrè.
Ìbéèrè yín.
Ẹ̀tún lẹ kọ́ bàbà.
Ah.
Ẹlẹ́gbọ̀n àgbà tẹ́tí gbóye.
Ẹ ṣé wàá kẹ́ ẹ fún lẹ́bùn ni?
Irọ́ business Alhaji, àwọn business tẹ ẹ ṣe yìí, kọ́lọ̀ ṣàánú, kọ́lọ̀ fi iṣẹ́ yíyan ni.
Àbọ̀ yẹ kẹ́ ẹ máa yọ̀ mí. Ẹ ṣáàjà dúpẹ́.
Àdúpẹ́.
Náà ló fi jẹ́ pé Ah, bíbí bíríkìlà iṣẹ́.
Ẹ tún máa ṣe ẹ bàbá.
Ẹ wo, èmi ò ní sọ̀rọ̀ fún mọ́ o.
Irọ́ à ń pa.
Àfi gbórúkọ Ọlọ́run ga ni.
DJ Babji, DJ Babji, ẹ kí àwọn ará
Ẹ wo, mo wo sùn Alhaji.
Lórí bá kó sí yín lẹ́nu.
Ewúro tiẹ̀ kó mo wo pé n tó fi lè mú ọ̀gá wa yìí.
Pé ṣé èèyàn lélẹ̀ àbẹ̀rẹ̀kọ?
Tó ṣe adúrú iṣẹ́ yìí tó àwa ń bẹ́ lọ́wọ́ yìí ni.
Pé torí Ọlọ́run.
Ẹ mo fi àsìkò yìí.
Ayé gbẹ̀gbẹ̀.
Ẹ̀yin Jay-Z.
Àìmọ̀ tí n bá ti sọ̀rọ̀ ṣe ju yín mọ́, ẹ mọ́ blame o.
Ètò ẹ̀ sọ yìí.
Èyí tẹ́tẹ́ ti sọ́lẹ̀ yìí tẹ́lẹ̀ ìtẹ́ torí gbábá lòun ò fi gbá mọ́.
Ètò ti filẹ̀.
Wàhálà iṣẹ́ tẹ adúrú iṣẹ́ tẹ ti ṣe yìí. Èmi kò bá yín fi
Akéde àlejò sọ pé iṣẹ́ oríran mi ni
mò ń ṣe. Ṣàgbọ́dọ̀ sọ pé iṣẹ́ orí
ẹni bá jalè ló bọ̀ ọmọ jẹ́.
jẹ́ Alájì.
Ètò ìkàlẹ̀.
Alájì, ṣàgbọ́dọ̀ sọ pé iṣẹ́ oríran yín ni iṣẹ́ kẹ́ máa yọ láìlọ́nù.
Ẹgbà torí ọ̀ràn mi bíbí náà mi kú ń bẹ̀. Ṣé ẹ fẹ́ ní pé kókóró lọ́lọ́ yàn mọ́ mi nígbà Ọlọ́run ọ̀yàn sì ń kú ń bẹ̀?
Ọlọ́run Alájí kálẹ̀ já kálẹ̀ jáwúsá ni.
Ẹlẹ́ẹ̀lórí kan tẹ máa ń kọ́ ń gbà yẹn ní nígbà tẹ bá kiri ọ̀lẹ́.
Kálẹ̀ jáwúsá ni. Kálẹ̀ jáwúsá ni.
Ẹlórin bàrí kan tẹ máa ń kọ́.
Bàrí.
Ẹ ti sọ rí ẹlẹ́ẹ̀lórin bàrí yẹn pé ẹ máa ń wò sùn pé ah, ìjẹ́ sóti ẹ lè dá fún mi báyìí.
Alájì. Bẹ́ẹ̀ ṣe ta àwọn ọjà yìí, bẹ́ẹ̀ ṣe ta àwọn ọjà yìí, bẹ́ẹ̀ ṣe ta àwọn ọjà yìí.
Bẹ́ẹ̀ ni.
Kálẹ̀ jáwúsá ni.
Ẹ bá fún
Ẹ tàríkì.
Kinní kan ni mo fi wá ju àwọn Haúsá.
Àwọn rèké tó ti há kalẹ̀ ẹ bá tàríkì.
Kinní kan mo fi ju àwọn Haúsá. Ẹ rí i pé kò ní burú fún Haúsá títí kọ́mọ̀ ní transistor radio. Gbogbo bí bá ti ń kiri lọ, èmi ò jẹ́ tí mo bá ṣiṣẹ́ rédíò.
Ẹ á máa gbé rédíò.
Èlé mọ́mú rédíò dání.
Ẹ̀yin gangan rédíò boy.
Gbogbo tẹ bá ń pa ẹ ti ra bátìrì tó.
Àìrọ́, bátìrì tá a bá ti rà ìmọ̀ ló tọ̀sẹ̀ kan, ebi rédíò náà ni.
Bẹ́ẹ̀ni.
A sáwà gbé rédíò alẹ̀ mọ́rí bá a bá ṣe ń polówó mọ́ ẹ̀ mọ́tò yẹn polówó ìsìnlẹ̀ tó yà mọ́ polówó fún yín.
Ẹ tẹ̀ kí ẹ ó yẹ kẹ́ ẹ tiẹ̀ fún wa jẹ.
Ní ọ̀lẹ̀ àbí?
Ẹ kẹtẹ Bẹ́ẹ̀ máa ń gbọ́ ẹ máa ń
Ọ̀lẹ́ ti tán àtọ̀lẹ̀ mọ́.
No,
polówó nígbà yẹn.
Kémi ò polówó fún yín.
Ìpolówó yìí làwọn èèyàn máa ń retí pé à sọmọ lọ́ọ̀lẹ́ ti dé o.
Ọmọ ọlọ́lẹ̀ wo?
Ìpolówó rẹ̀ làgùn mu o.
Àgúnmu òwò kọ́, ọtí òwò ni.
Kò bá dẹ̀ múnú wa rẹ̀ tẹ́ bá polówó fún Alájí.
Kínú yín amọ́dún o, ká pé yẹn ni.
Tẹ́ẹ̀fẹ̀ kínú wa dùn
Kínú ìfẹ́ kínú yín ó dùn.
Tí wọ́n bá pè wọlé pé Alájí o, kò bá wà kẹ́ polówó lẹ́fẹ̀ẹ́ ṣe tàfàṣẹ́ ní polówó fáwọn listeners.
Ah, irọ́. Irọ́, àwọn listener náà ò ní fẹ́ béèrè irú ẹ̀.
Wọ́n máa béèrè. Tó gbowó dé o.
Àwọn ẹ fi mí Ẹ fi mí àtàn listener lẹ̀.
Tó gbowó dé o.
Ó bá bówó dé, Alájí.
Ẹ jẹ́ listener ò béèrè náà, ẹ má fi ti yín kó bá
Lọ́ọ̀lì màmá ti béèrè. Wọ́n ti ń béèrè báyìí, mo gbẹ̀ ń gbọ́ bí tọ́ wà.
Wọ́n ti béèrè.
Ẹ̀yin náà lálàrí wọn.
Èmi ìlàlà. Èmi lajú báyìí mo rí wọn.
Wọ́n sọ fún wa ni.
Wọ́n wá rí àjẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀ bó lẹ́gbẹ̀ẹ́ ìfẹ́ rí ẹ káṣẹ̀ pé lálàá ni ìbá ní kí n polówó. Ṣùgbọ́n gbà tẹ̀ ti lálàá.
Kò bá dẹ̀ dùn mọ́ wa ni.
Á kí gbogbo ẹ̀yin ènìyàn lẹ́ẹ̀kan sí wípé ẹ kú dédé àsìkò yìí.
Kápẹ́ lálàá rí wọn ìbá polówó fún yín.
Inú wa máa máa dùn ní ìbànújẹ́ onímọ̀ ọ̀nà ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run.
Èmi ọ̀n bóyá wá jẹ̀bi pa ta oríṣiríṣi nǹkan rí ni báyìí.
Alájì, business ẹ̀yin gan ni wọ́n ń pè ní ẹ̀yin gangan ni wọ́n ń pè ní
Èyí tó lè múnú wa dùn náà ni kẹ́ ẹ polówó náà.
Ah, rẹ́rẹ́ àmọ́dọ̀ máa yín nù
business At its greater height. Àìlájẹ yìí gan. Adúgbò lọ́wọ́ gbogbo yìí.
Bọ́sẹ̀ ẹ̀ mọ̀ pé ẹ̀ ṣe sọ̀rọ̀ fún ni. Ìjọ mo ti délé ayé ẹ̀ mọ̀ pé ẹ̀ ṣe sọ̀rọ̀ fún ni.
Kòkòrò.
Ah, oṣù mi o.
Ọ̀rá yọ̀dí.
Ọ̀rá yọ̀dí.
Ibà fi yọ̀dí di ṣúgà ni.
Kí ló kan yọ̀dí pẹ̀lú kínní?
Káláwùsá ni bàbá ni ẹ̀ bá tàrèké.
Wọ́n á tún ta méjì ń gbòòrò.
Ẹ fi ṣe ń gbòòrò.
Díẹ̀ ló kù kí n ta obì, ṣùgbọ́n màá rí i pé kò sówó ń bẹ̀ gbà yẹn.
Ó fi dẹ́kẹ̀rẹ́ bóyá bí wọ́n 1 naira lọ́nà.
Lọ́dún náà lọ, mọ́ínmọ́ín lówó lórí ju obì lọ. Ìwà wa ní pa ilé rẹ̀.
Ọlọ́run.
Tẹ̀wá rẹ̀ ní sọ̀rọ̀ olúwẹ̀ ní ìsìn.
Alájì, ká ní pé àtúnṣe gẹ̀ẹ́rẹ́ ní ẹ̀dún tó fi o.
Òfin okọ̀ òfin ni tí màá sùn yàn lọ́rọ̀ yìí gbà mí tèmi ṣe fẹ́ sọ̀rọ̀ fún inú.
Ẹ̀dún tó fi o.
Bàbá ká máa gbólúwẹ̀ á sọ̀rọ̀ dáràn.
Ah, Alájì, business wà. Ah, ẹ má worry, máa gba mentorship lọ́wọ́ yín.
Dealership ni.
Ẹni tẹ̀lé advice lọ́jọ́ kìíní àná, ó kọ̀ òun lẹ́ni kí òun àtìyàwó ẹ̀ kọ́ ronú sí business pé bóyá kó lọ tẹ bó kó lọ máa ta bó fruit.
Ẹ bọ́ pọ́ọ̀fù lẹ́kọ̀ọ́.
Pọ́pọ́ọ̀fù.
Torí ẹ ti ń gbọ́.
Ẹ torí àwọn tó ń gbọ́ wa.
Ẹ dàkú tó wọn bá ti sórí eré bẹ́ẹ̀ báyìí o.
Ẹ àbí wọn mọ̀ pé mentor gidi.
Ètè yìí fi ṣe sọ̀rọ̀ fún ìgbà míì nù jàre.
Ibi tíyàwó Tinubu sọ Kátàkárà kéńgbé ká ṣe small scale business.
Ìwà lọ́rọ̀ mẹ́tọ̀ ní ìsìn.
Ẹ òun rè ẹ̀yin sọ pé kọ́ lọ ṣe kọ́ lọ máa ta pọpọ́ọ̀fù.
Tèmi ti fẹ́ sọ̀rọ̀ ńgbà míì nù.
Kì í ṣe Kì í ṣe pé wọ́n ṣe lọ wówó ẹ fẹ́ ẹ gbà ẹ lọ bẹ̀rẹ̀.
Wọn mọ̀ pé mentorship.
Ha, ṣe rí ẹlòmíì orí tí ó jẹ́ kó tó bá sùn yóò dìde.
Adé lọ jẹ.
Ẹ wo bóyá ṣe plan kí nìyẹn fún wọn gbà yẹn. Ẹ á fún wọn lé ká tó fún yín lówó kẹ́ fi bẹ̀rẹ̀ business.
Àwọn èèyàn lásán máa ń bèèyàn rere jẹ o.
Àná tó wá
Alájẹ wà àwọn nìkan kọ́ ọ nígbà tó ń ṣe tiwọn tán, security tẹ̀ tún rí tẹ̀ tún lẹ́wà ràn lọ́wọ́ tẹ̀ tún ta ní ọ wá tí yóò tún wá ìgbà tó tún wá wá.
Dáńkú.
Security dáńkú tó tún kọ proposal sílẹ̀ pé ẹ fún Alájì.
Ẹnì kan pè mí.
Ẹnì kan pè mí.
Ẹ dúró ná.
Èyí tí mo fẹ́ ni ó sì fi nọ́mbà rẹ̀ sí.
A mọ̀ ti pàdé àwọn èèyàn ní ayé yìí o. Ẹ bá ń sọ́dọ̀ orin. Àwọn èèyàn lásán wọ́n ti béèyàn rere jẹ́. Ojú tiwa náà ti dọ́gbọ́n rí nǹkan.
Alájì, kì í ṣe pé Alájì.
Ẹnì kan pè mí.
Kì í ṣe pé àwọn ni wọ́n wá ìrànlọ́wọ́ wa o, ẹ̀yin lẹ lọ pè wọ́n pé ẹ̀yin pípé ẹ̀ wà.
Ètò ẹ̀ ń ṣe ẹ má jìyà kú.
Ẹ má jìyà kú ẹ wá.
Wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tó ti ta kókóró tó ti ta kínní ló ń bá wọn sòótọ́ ọ̀rọ̀.
Tó ti ta mẹ́mẹ́ tó ti lẹ́sìpírẹ́ǹsì.
Ẹ jẹ́ kí Ẹ já polówó.
Ẹ bá ti ẹ irọ́.
Alájì àti ìpolówó.
Alájì, òun ni mo sọ fún yín pé ìpolówó làágùn mọ́.
Ibi tọ́rọ̀ gangan wà Lọ́làgùn mọ́.
Ẹ jẹ́ ká polówó ọ̀lẹ̀.
Ẹ sọ́ọ̀lẹ̀ ní ṣòó ta fẹ́ ṣe.
Irọ́, ọ̀lẹ̀ kan ní ṣó ta fẹ́ ṣe, ẹ fún wọn jẹ náà.
Ní kíni?
Bẹ́ẹ̀ ṣe máa ń ta ọ̀lẹ̀ nígbà yẹn.
Alájì bọ́jọ́ ṣó wa ní tí ó bá múnú mi dùn torí ṣó wa akànlá àwọn owó ni Ọlọ́run ó pèsè, Ọlọ́run ti gbàkóso. Alájì tó máa ṣe ṣó yẹn kíta Alájì táyé kọrin sí kọrin látàrọ̀ dalẹ́ tí màá ronú mẹ́mẹ́ ń ta inú mi ò ní dùn. A gbọ́dọ̀ fi rántí yín pé
Lára àwọn tí ó tajà ń ta ká gbé mọ́ẹ́mọ́ wá.
DJ bàbá èlò kan ní mi níran ní ìsìnkú àṣà alájò ní gbé mẹ́mẹ́ wá.
Èmi lèmi ní, èmi lèmi ní nínú.
Ẹ jẹ́ á lọ polówó ọjà.
Alájì jẹ́ gbọ́ ẹ jẹ́ lọ polówó ọjà.
Mọ́ẹ́mọ́ẹ́, ẹ jẹ́ àpolówó.
Ẹ̀kọ́ náà gbọ́dọ̀ wà mẹ́ ẹ̀kọ́ iléwé.
Ṣé ẹ tiẹ̀ tí ì rí mọ́ẹ́mọ́ẹ́ náà? Ẹ tún ti béèrè ẹ̀kọ́.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé.
Gbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Àfi ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayé gbẹ̀gbẹ̀, ẹ̀yin ọmọ tí kí àwọn ará ilé ẹ̀ ń bá wọn jà.
Akí gbogbo lé o, akí gbogbo lé, àwa ń kí gbogbo lé lẹ́ẹ̀kan sí pé àkó àtàrọ̀ a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ọjọ́ tòní. A fi orúkọ lọ́ọ̀lì màmá, a fi kí gbogbo lé pátápátá o níbi kí tí a bá ti ń gbọ́ wa, abẹ́rẹ́ mọ́ padà wò lórí Facebook. A kí i pé a kú àṣálẹ́ o, a kú àsìkò yìí. Bí ìbọ̀lá gbajúmọ̀ lórúkọ tèmi tí o rọ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀, a tún ti dé o, bá a ṣe ń dé.
Ṣé ẹ̀yin gangan ní ẹ̀pẹ̀ láyé gbẹ̀ngbẹ̀ ni?
Tí Alhaji Kọ́dí máa ń pè mí ní ayé gbẹ̀ngbẹ̀.
Ntọ́rẹ́ mi mo ní lógo yẹn.
Ẹ̀yin ní lógo yẹn.
Tó ibi tí à ń lọ lórí ètò lásìkò yìí kò kúkú fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a sọ fún àwọn fáǹsì wa, ètò tí ìrọ̀lẹ́ yìí, nǹkan tá a fẹ́ kàn ṣe lórí ẹ̀ ni pé nǹkan tẹ́ ẹ gbọ́ lábala àkọ́kọ́, ẹ lè dáhùn rẹ̀ papọ̀ lábala kejì. Eléyìí tẹ́ ẹ ti gbọ́ lábala àkọ́kọ́, ẹ lè dáhùn rẹ̀, ẹ lè sọ̀rọ̀ lórí méjèèjì àti lè ta mú wá fún yín sìn. Ọ̀rọ̀ wo la mú wá fún yín? Ìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ dídá tí wọ́n dá àwọn ọmọ yìí sílẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ lánàá, àwọn èèyàn padà ti fi ń bínú sí o.
Alhaji sọ pé ibi tá a sì lò jìnnà.
Bẹ́ẹ̀ lọ́pọ̀ àsójìnà ni.
Ibo ni Ṣèyí Mákindé wà?
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àìwulẹ̀ sọ̀rọ̀ Ghana tẹ́lẹ̀.
Níbo gangan náà wà nípínlẹ̀ Ọ̀yọ́?
Ní Ẹ wò mí, mi ọmọ o.
Ìbàdàn náà wà. Níbo làwa wà báyìí, Alhaji?
Ghana la wà.
Ẹ wá níbi tá a lò jìnnà.
Ẹ ibi
Ṣé bí sí Ìbàdàn sí ò jìnnà?
Yàá wọ bàálù ni. Ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ, àwọn kan fi ń bínú sí i.
Ọ̀rọ̀ pọ̀ tán sọ.
Àwọn kan sì sọ pé n tó sọ dáa. Lára ọ̀rọ̀ tó sọ ní ìgbà tí ó gbàlejò àwọn ọmọ tí wọ́n jí gbé tán tí wọ́n ti wá kí Nínú ọ̀rọ̀ tó sọ ni pé ìjínigbé yẹn, Ṣèyí Mákindé ní ó rú òun náà lójú. Ó ló dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé kò hàn sóun náà dáadáa, pé òun gan sì ń dáùtù pé àfàìmọ̀ kò mọ̀ jẹ́ pé àwọn olóṣèlú bíi tòun ni wọ́n organize kínní yẹn. Ó ní nítorí náà òun fẹ́ ṣe ìwádìí. Ọ̀nà tí àwọn èèyàn fi wá làwọn ń bínú sí ó wá yàtọ̀. Ó lóun fẹ́ kí àwọn àjọ ìṣọ̀kan àgbáyé, United Nations, ó lóun fẹ́ kí wọ́n wá bóun ṣe ìwádìí lórí pé àwọn wo ló wà nídìí kínní yẹn, kán dẹ̀ fojú àwọn tí wọ́n pa hàn àtọ́jú àwọn tí wọ́n jí kó.
United Nations.
Ó lóun mọ̀ pé àwọn olóṣèlú kan ló wà lẹ́yìn ẹ̀, pé òun fẹ́ ṣe ìwádìí ọ̀fìn tó tó láti mọ̀ pé irú àwọn èèyàn wo ni wọ́n wà ń bẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́.
That is number one.
Ẹ̀ẹ̀kejì ni pé Ṣèyí Mákindé ní gbogbo àwọn human rights activists tó jẹ́ tilẹ̀ òkèèrè, òun fẹ́ kàn tójú bọ̀ kínní yẹn láti jẹ́ pé ìwádìí tó tọ́ kán bóun ṣe. Òun fẹ́ dìídì mọ àwọn wo gan ló wà nídìí kínní yẹn. Now, bí Ṣèyí Mákindé ṣe wá lóun fẹ́ ṣe ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé ìgbésẹ̀ Ṣèyí Mákindé wọn ló kù díẹ̀ káàtó. Wọ́n nígbà tí wọ́n ti dé yẹn, wọ́n ló yẹ kó jẹ́ kégbé oregbé kégbé regbè, kó dẹ̀ gbàgbé ọ̀rọ̀ yẹn síbi tó wà ní. Mo rí àwọn kan tí wọ́n sọ pé bí Ṣèyí Mákindé ṣe sọ̀rọ̀ yẹn, àwọn mọ̀ pé Tinubu ní dọ́gbọ́n fi bá wí. Àwọn kan sọ pé ah, sótún nídìí kí Ṣèyí Mákindé ló fẹ́ ṣèwádìí ni, ipe ta ni ọ̀ndọ́gbọ́n pòwe mọ́ pé tówe bá jọ òwe èèyàn, wọ́n lè yàn fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ibẹ̀ làwọn èèyàn tó ti ń takora wọn pé but tí Mákindé ló ń fẹ́ ṣe, kò sí nǹkan tó burú ń bẹ, ẹ fílẹ̀ jẹ́ ó ṣèwádìí tó fẹ́ ṣe. Nígbà tí ó ṣe ẹ̀yin lẹ jí ẹ̀ mọ́ kó, ẹ jẹ́ kó ṣe nǹkan tí yóò ṣe kí ara rẹ̀ ó balẹ̀. Ọ̀rọ̀ ẹ ló di nǹkan táwọn èèyàn fà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ̀ẹ̀kejì ń bẹ lọ́rọ̀ àwọn obìnrin tá a sọ lẹ́ẹ̀kan, kárántí sọmọ́rọ̀ tọ́ràn ìjọba náà ń gbọ́rọ̀ wa. Obìnrin tó jẹ́ pé bó ṣe gbọ́ pé wọ́n ti tú wọn sílẹ̀, òun ti lọ gba àwọn onílù ládùúgbò tó dẹ̀ ti ń jó. Ṣùgbọ́n nítorí pé àwọn ajínigbé wọ́n padà fi ẹlòmíì hàn wá pọ́n tó ti pa ẹlòmíì. Obìnrin yìí ò mọ̀ pé bóun ṣe gbọ́ pé wọ́n ti dé, tínú rẹ̀ dẹ̀ ti ń dùn, kò mọ̀ pé wọ́n ti pa ọkọ ẹ̀ ní bóyá first Sunday, bóyá Sunday àkọ́kọ́ sígbà tí wọ́n kó wọn, òun ni wọ́n ti pa wọ́n. Obìnrin yẹn ò mọ̀, òun dẹ̀ ti gbàlù, ó ti ń jó. Àsìkò tó gbọ́ pé wọ́n ní wọ́n mọ̀ ti pa ọkọ òun, ìbànújẹ́ dorí ẹ̀ kodò. Ìdí tá a fi ní ká sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn ni pé ìjọba lè mọ̀ gbọ́, kíjọba lè gbọ́ látọ̀dọ̀ tiwa náà pé obìnrin kan ń bẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe dáhùn èèyàn lọ́lá. Ṣé ẹ̀ mọ̀ kí gbogbo àwọn tí wọ́n kó dé, àtọmọdé àtàgbà wọn ni wọ́n ti lọ kí gómìnà. Kódà gan principal gbọ́ pé Sàràfà Àlì ti fún ní mọ́tò. Mo dẹ̀ bóyá àfàìmọ̀ kí gómìnà náà mọ́tò fún ló fẹ́ fún mọ́tò àbí owó.
Toyota Camry.
Toyota Camry. Now, kíjọba lè bá a láǹfààní àti rántí obìnrin tó jẹ́ pé kò mọ̀ pọ́kọ òun ti kú, ó dẹ̀ gbọ́ pé wọ́n tú wọn sílẹ̀, ó ti gbàlù, ó ti ń jó. A gbọ́dọ̀ ṣèrántí obìnrin yẹn, ká dẹ̀ tẹnumọ́ fún ìjọba pé ká má gbàgbé onítọ̀hún, ká jẹ́ kíjọba ó mọ̀ wípé. Mo tún fẹ́ repeat ọ̀rọ̀ yẹn fún gbogbo ẹ̀yin èèyàn. Iléeṣẹ́ QH Radio òun lẹ̀ ń gbọ́ yìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí fídíò yìí, ẹ bá wa share ẹ̀ dáadáa. Ìdí tẹ́ fi máa bá wa share ẹ̀ dáadáa òun ni wípé lẹ́yìn ìgbà tí àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ tí wọ́n jí kó ní Ògbómọ̀ṣọ́, lẹ́yìn ìgbà tí wọ́n gba ìtúsílẹ̀ tán, a fẹ́ kíjọba ó mọ̀. Òun la fi ní kẹ́ ẹ bá wa share fídíò ìkẹ́ jẹ́ kó rìn jìnnà. A fẹ́ kíjọba ó mọ̀ pé obìnrin kan ń bẹ tó jẹ́ pé ọkọ tiẹ̀ náà wà nínú àwọn tí wọ́n jí gbé. Àsìkò tóbìnrin yìí dẹ̀ gbọ́ wípé wọ́n ti release wọn, ó ti gbàlù, ó ti ń jó, tí gbogbo èèyàn ti wá bá dúpẹ́ pé àwọn máa tó rí daddy lágbájá tí wọ́n bá dé o. Àmọ́ nígbà tí principal tó lídìí gbogbo wọn sọ̀rọ̀, ó ní wọ́n ti pa ọkọ tiẹ̀ náà. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ajínigbé yẹn, wọ́n á ṣó fídíò míì mọ́ yàtọ̀ fún fídíò Mr Michael tí wọ́n dú lọ́rùn. Ṣùgbọ́n nígbà tí principal ń sọ̀rọ̀, arábìnrin tí à ń sọ yìí tóun náà jẹ́ kan, ọkọ ẹ̀ jẹ́ kan nínú àwọn tí wọ́n jí gbé, bó ṣe gbọ́ pé tú wọ́n lẹ̀, ó ti gbàlù, ó ti ń jó, inú ẹ̀ dẹ̀ ti ń dùn. Létà tó padà gbọ́ pé ọkọ òun náà wọ́n mà ti pa, àwọn ajínigbé ò kàn fi fídíò rẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì mọ́ ni. Inú ìbànújẹ́ lobìnrin yẹn wà. Obìnrin yẹn ò dẹ̀ sí lára àwọn tó lọ sí ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé gbà tí ò sí lára àwọn tí wọ́n jí gbé. Tó bá jẹ́ pọ́kọ ẹ̀ wà láyé ni, ọkọ rẹ̀ ni kò bá tẹ̀lé wọn lọ sí ọ̀dọ̀ gómìnà. Ìdí tá a fi wá tẹnumọ́ fídíò yìí wípé kẹ́ ẹ bá wa ṣíà ẹ̀ dáadáa òun ni pé arábìnrin yẹn, inú ìbànújẹ́ ló wà báyìí.
Ó dẹ̀ ń pariwo síjọba pé kán jọ̀ọ́, kán má gbàgbé òun. Ọkọ òun ti wà lára àwọn tí wọ́n pa nínú igbó. Òun ò dẹ̀ láǹfààní àti lọ sọ́dọ̀ gómìnà, kò láǹfààní àti rí gbogbo àwọn tó ti fún àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ lẹ́bùn, òun ò láǹfààní àti síbẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣíà fídíò ìkẹ́, jẹ́ kó rìn jìnnà. Gómìnà Ṣèyí Mákindé kan lè láǹfààní àti gbọ́ pé arábìnrin kan ń bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá bi principal tó lídìí àwọn tí wọ́n jí kó yẹn léèrè, òun máa mọ obìnrin yẹn. Kẹ́ ẹ lè nìkan tètè bá yẹn pé obìnrin náà. Àwọn nǹkan tó bá dàbí ẹ̀tọ́ tẹ́ ẹ ṣe fún àwọn tí wọ́n jàjàbọ́, kẹ́ ẹ lè ṣe fóbìnrin yẹn náà, kó má jẹ́ pé ìjọba máa láwọn ò gbọ́. Ìdí nìyẹn tá a fi ní ká dá ọ̀rọ̀ yẹn padà fún àwọn èèyàn. Ẹ bá wa ṣíà fídíò yìí dáadáa o. Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ obìnrin tí à ń sọ yìí, ṣé a lè sọ pé bóyá
Alhaji. Ẹ ti sọ kókó bẹ́ẹ̀.
Ṣé àti mẹ́nuba.
Ẹ ti mẹ́nu ká mọ́ lọlé lókùn bẹ́ẹ̀, ti sọ kókó.
Bó láti à níbi tá à ń lọ òjè náà, ibi tá a máa yà pọ̀, ibi lára ibi tá a fẹ́ yà lọ́dọ̀ obìnrin yẹn.
Ẹsẹ̀ tí wọ́n ń ro èmi.
Ẹ lórí ìjókòó tí ẹ jókòó sí ẹ nígbà tí wọ́n ní Nígbà wọn lẹ́nìkan wà, wọ́n gbọ́n lẹ́nìkan bí arọ ni, ṣé àwa torí pé yẹn já arọ yá àṣẹ sófin àníbáwí?
Mi ò fẹ́ ká máa yà káàkiri.
Yá àṣẹ sófin àníbáwí ni, àti ti bá
Àwí tán, wọn ló ń tọ̀, wọ́n ní arọ ló ń tọ̀, ẹsẹ̀ Sáwà torí pé yẹn já arọ.
ń tọ̀, ẹsẹ̀ ń dùn. Àníbáwí.
Ṣé téèyàn bá wá járọ?
Kọ́lọ̀ fọ̀rùn kẹ́yìn.
Ajímọ̀bí, ṣé téèyàn bá wá járọ, ó dàbí ká rí newspaper lọ́wọ́ olè. Àwa rí newspaper lọ́wọ́ olè, ẹ wá ní ṣe bí newspaper ló mú dání, ṣé olè kọ́ ló lè ń jẹ́ ni?
Ìgbà tó dẹ̀ tó padà lọ sí studio.
Ẹ̀ ńgbà tẹ̀ ń bú wa tẹ ní kọ́mọ́fàdàbàwé tòlótòló, àwa sì mọ̀ pàwọ́ èsì tòlótòló.
Nígbà tẹ̀ ń bú wa. Àwọn tòlótòló.
Òun la fi rò pé ká check yín wò.
Ṣùgbọ́n a máa rí tá a máa ṣe sí i.
Ṣe rí Ajímọ̀bí of his blessed memory, èèyàn ni. Then kádẹ̀ tó fi àsìkò yìí sọ, tẹ́ bá rí ẹni tó ń bínú, ẹ kí wọn pé wọ́n ṣeun. Tẹ́ bá rí ẹni tó ń bínú, ẹ kí wọn pé wọ́n ṣeun.
Tó bínú tó sọ síta.
Tó sọ síta. Mostly àwọn tó bá ti ń bínú tó ń sọ síta, ọ̀rọ̀ kì í pẹ́ nínú wọn, wọn dẹ̀ kì í di ọ̀rọ̀ sínú púpọ̀ jù. Ó ní táwọn èèyàn bá ń sọ̀rọ̀ Oríyọmí pé à Oríyọmí onínú líle ni, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí tó bá ti ń bínú Gbaragbara gbaragbara lóòótọ́, ẹ fẹ́ blame ẹ̀ pé ah, máa yìí, kí ló tó ń ṣe báyìí, ìwọ tó yẹ pé public figure ni ẹ.
yóò sọ tẹnu síta.
Bó ṣe ẹ́ nìkan tí ó pariwo sí lé nìyẹn, bó ṣe jó nínú fùfù tó mọ̀ ń pariwo yẹn, ẹ̀yẹ lọ́ba láàárọ̀ la pé kó má bínú àná, á ní kí lè ṣe, á máa bí pé kí lè ṣe fún un.
Bẹ́ẹ̀ náà ni olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho, àwọn èjì sábà bínú tiwọn.
Àwọn náà mọ̀rọ̀ fi síkùn ní.
Ẹ àwọn á sọ̀rọ̀. Ṣé ẹnu olóyè Sunday Igboho, àwọn èso nínú fùfù, wọn èso nínú fùfù, tó bá dẹ̀sẹ̀ wọn, olóyè Sunday Igboho ló sọ jáde, but àwọn ò ní sọ ní sọ ìbínú gan.
Ọ̀tọ̀ ni. Ìbínú.
Ah, ètò ìṣe dùn mí gan o. Ṣé ìwọ báyìí kí n bá irú nǹkan báyìí? Ẹ ìwọ tó yẹ kó mo like ẹ gan, ìwọ tí mo like ẹ gan, wọn á lò sọ̀rọ̀ mi fáwọn kìnní.
Ó tán náà.
Kìnní ọ̀dà náà, ọ̀dà náà.
Ó tán nù.
Ẹ ṣínà sọ gbọ́n kan tó sọ ẹ bó ṣe like ẹ ọ̀wọ́ ètò ó lè like ẹ bàbá tó ti tán nìyẹn o, ó ti tán nìyẹn o, ó ti tán nìyẹn o.
Bọ́dẹ̀ yìí máa ń sọ̀rọ̀ rẹ̀ nìyẹn.
Ó ní ó dẹ̀ ti tán náà nìyẹn. Ẹlòmíì dẹ̀ wà, ó dàbí òṣùpá náà ni, ọba ń bínú, àwọn ò ní kọ́kẹ́ sáré máa ja blow, wọ́n ti gbà pé celebrity làwọn ní time yẹn, wọ́n lè ti ja gídígbò tán.
Wọ́n máa ń yọ ẹsẹ̀.
Àlàyé lè máa ń lé wọn.
Nígbà bá dẹ̀ ti jà tán, wọ́n ti aṣọ mi ń kọ́.
Tẹ́ bá wo mọ́tò wọn, Ẹ ṣí bùtù wọn abẹ́ sí, tẹ́ máa rí glove ń bẹ̀.
Ó ti tán náà nìyẹn.
A lè sọ.
Ṣùgbọ́n tó bá ti pariwo yẹn, ó ti tán nìyẹn. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ẹ̀ tí, ṣùgbọ́n àwọn èèyàn kan wà, inú náà jáàná mọ̀ náà lọ o.
Ẹ já máa gbẹ́ tó lọ.
Àfi ká máa bí ètò lọ, torí wọ́n á fi yín sínú ẹ̀ẹ́dẹ̀ ní mọ́gbà tẹ̀ ṣẹ̀ wọ́n. Mo sọ kinní kan lọ́jọ́ kan, senior prophetess Mama J, mo sọ pé nǹkan tí mímọ̀ tí a mọ̀ wọ́n etí mo tún fi like wọn sí i, òun lọ́jọ́ tí mo ní wọ́n pè wá pé a ṣe àwọn o. Unfortunately fún wa, etí wọ́n la ṣe kò rí bẹ́ẹ̀, but ọlá pé wọ́n sọ jáde, wọ́n láǹfààní láti gbọ́ tẹnu wa. Ẹ wá wá dúró èèyàn tó jẹ́ pé wọ́n ń wò wá, wọ́n á dẹ̀ la ṣe àwọn, àwa ò dẹ̀ mọ̀ pé a ṣe wọn, wọ́n á dẹ̀ láwọn ń bínú. Ṣé wàá fún àwọn yẹn wú ẹni tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe, ó máa pè yín, ó dẹ̀ sọ fún yín. Tó ayé gbẹ̀gbẹ̀.
Alájù.
Àwọn ibi tá a ní kí a yà sí lórí ètò.
Ó dá pápápá kan.
Ṣé ìgbésẹ̀ Ṣèyí Mákindé láti pé òun fẹ́ ṣèwádìí só burú jù ní Àbí báwo?
Inú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀tì gbọ́.
Wọ́n ní ó ti ń dọ́gbọ́n tàùn sí president nìyẹn, pé bóyá president ló ṣe é, pé so tí ò bá jẹ́ pé ó ń rò bẹ́ẹ̀ ni, ṣé ó máa lóun fẹ́ ṣèwádìí bẹ́ẹ̀? Ládìrá àwọn èèyàn míì tí wọ́n sọ pé àà Ọ̀rọ̀ Bíbélì làwọn ó tẹ̀lé ń tà wọn pé tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá òbí.
Bẹ́ẹ̀ni.
Ní tí Mákindé fẹ́ ṣe, ìwọ ló ṣe ni onírárá. Ẹ jẹ́ kó ṣèwádìí tó fẹ́ ṣe, ẹ jẹ́ kó invite àwọn human rights international one, kó invite àwọn United Nations kán wá ṣèwádìí tó bá yẹ kán ṣe. Tó ọ̀rọ̀ méjì bí wọ́n ṣe ń gbé káàkiri nìyẹn.
Ẹ ṣeun, Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Mo wí fún ìgbà kejì, ẹ tún káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, Alhaji.
DJ Babji.
Bàbá.
Ní ìparí ètò yìí, ẹ máa gbó fún wa ká tó kúrò.
Ara tu a nígbà tá a béèrè kẹ́kiri mẹ́mẹ́ fún wa, ẹ kiri mẹ́mẹ́ fún wa.
Ẹ fi wọ́n
Èèyàn kì í kiri mẹ́mẹ́ studio.
Àwọn ọ̀tọ́ sọ́wọ́ de wọ́n de bingo
Àwọn ọmọ ẹgbẹ́ sórí wọ́n de kéjì mọ́ bí.
Wọ́n de bingo wọn nù bí.
Alhaji, ọ̀rọ̀
Ẹ kẹ̀jẹ́ fi ní tásùlẹ̀ gbó ní gbogbo tẹ̀sí yọ yẹn.
Ẹ má wọrí, ó ti yé mi.
DJ Babs gbowó kan náà mi jò ní wàhálà ìwọ̀n yẹn mi jẹ. Mo bá ní wọn á gbó fún mi o, lábàjọ ṣe àdéhùn o, wọ́n sì ní mo wá bá sì tọ́ bá pò máa fún DJ Babs ní 10 cd. Ẹ mọ tí DJ Babs ṣe?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbowó lọ́ọ̀ mi sàn gbó, wọ́n sì ṣe nǹkan mìíràn. Mo ní à ẹ gbó, wọ́n ní à Wọ́n ní gbó tán sí yẹn ní.
Alhaji. Alhaji, bẹ́ẹ̀ bá ń sin ajá gan, ajá tẹ̀rọ oúnjẹ tẹ̀sí, ṣé yóò yọ
Bẹ́ẹ̀ni.
Yóò yà.
ajá?
Mo tẹ̀ tún ṣe gbó.
Ní DJ Ẹ mọ tí DJ Babs ṣe fún mi.
Mo tún ṣe gbó.
DJ Babs kẹ́ ọ̀dọ́ sí microphone kan bá ní gbó, wọ́n láti gbó pé tí 10 cd ká nìyẹn.
Ibi tí wọ́n ń dé ní, Alhaji.
Wọ́n ní gbó, wọ́n ní gbọ́ngbọ́n náà gbọ́ngbọ́n ní kíní ìjọ ní tèmi.
Alhaji, ọ̀rọ̀ tí a gbé wa, bí tí ẹ ti parí ẹ̀sìn ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ṣé wọ́n ní ohun tí gómìnà Ṣèyí Mákindé sọ wípé àwọn kan ní ààrẹ orílẹ̀-èdè ni wọ́n ń bá wí. Èmi ò bá wá béèrè wípé ní gbogbo ohun tán sọ o, níbo ni wọ́n ti dárúkọ ààrẹ orílẹ̀-èdè? Torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Tí bá fi ṣe àpèjúwe sí ètò àkọ́kọ́ tá a ṣe nípa tá a sọ, pàápàá jùlọ ẹni tó gbé fídíò Alhaji jáde, ṣẹ̀wẹ́ pé yẹn alákọ̀ọ́kọ́ wọ́n gbé fídíò yẹn jáde, fídíò yẹn ti kọ́kọ́ sọ wípé àwọn tó ní iléeṣẹ́ tó ń bá wíìrè nínú fídíò yẹn, tẹ́ni tó a sọ wípé mo mọ̀ Quadri Hamzat tó wà láàkúrá. Ẹ ti rí i pé ẹni yẹn kì í ṣe pé ó kàn sọ, ó tọ́ka sí ẹni tó ń bá wí, sọ ìyẹn ò ní pé àṣẹ ń gọ́gù Ta ni wọ́n ń bá wí o?
Bẹ́ẹ̀ ni. Ó ti dàbí pé ààfin tó bá wo ọjà kò ní nǹkan ṣe tó máa.
Bẹ́ẹ̀ ni, ṣe é pé yàtọ̀ wà ń bẹ ohun tí gómìnà Ṣèyí Mákindé sọ.
Kò direct ẹ̀ síyàn.
Ẹ sọ̀rọ̀ kan lánàá tí màá dẹ̀ fi padà lónìí. Ẹ sọ wípé tí gómìnà Ṣèyí Mákindé àti ààrẹ orílẹ̀-èdè, President Bọ́lá Ahmed Tinubu, tó máa ní issue, àárín ara wọn nìyẹn, kò káràlú, kò kàn wá.
Bẹ́ẹ̀ ni. Kò káyé.
Alhaji, gbogbo nǹkan tí gómìnà Ṣèyí Mákindé sọ, one, ẹ jẹ́ ká fún wọn lọ́wọ́ wípé governor of a state ni o, governor odidi Ọ̀yọ́ State ni.
Bí aṣọ Ajímọ̀bí, constituted authority ni.
Constituted authority ni. Ìtàdẹ̀ sọ lọ́dọ̀ tèmi o, wọ́n á ṣe ọ̀rọ̀ sọ, kò dẹ̀ kọjá ẹnu wọn wípé gbogbo tí wọ́n sọ wípé 7 years ní táwọn ti ń tukọ̀ gómìnà ìlú Ìbọ̀, táwọn ti ń tukọ̀ gómìnà ìlú Ìbọ̀.
Pẹ̀lú rẹ̀ ṣẹlẹ̀, pẹ̀lú òṣèlè rí.
Ìgbà táwọn lọ declare presidential
ambition.
Ambition, ọjọ́ kejì aago 9 ni wọ́n jí àwọn ọmọ kó. Wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n á sọ wípé ọjọ́ kejì làárẹ̀ orílẹ̀-èdè lọ jí àwọn ọmọ kó. Èyí tí wọ́n ń sọ, àwọn bóyá gómìnà Ọ̀ṣun State náà ń rí fáàsì, bóyá gómìnà Èkìtì State ni, bóyá tibí ni àbí tọ̀hún ni, àwọn sọ ni gẹ́gẹ́ bí opinion tí wọ́n ṣe, báwọn ṣe rí i làwọn ṣe sọ. Ìtàn dẹ̀ sọ, a lè sọ pé wáyé tán ṣe bó tẹ̀ jẹ́ wípé Dr. Abati Arise TV ó condemn ọ̀rọ̀ yẹn.
Ok, òun náà kọ́ ọ̀ mọ̀.
Ó condemn ẹ̀ totally pé nǹkan sọ ò dáa. Wọ́n tiẹ̀ láwọ̀ ọ̀rọ̀ kan tí wọ́n lò, ṣùgbọ́n èmi ò lè lò èyí tí Dr. Abati ṣàṣọ àwọn yẹn ti mọ̀ pé ṣé gómìnà Ṣèyí ń try láti sọ pé ẹni báyìí báyìí ni, ṣùgbọ́n bá tí gómìnà Ṣèyí ò ti dárúkọ anybody.
Tí o ti fókun èèyàn sí.
Èyí tẹ́lẹ̀ sọ yẹn, àwọn náà fi ń protect state àwọn ni pé awù ọdún 7 tí wọ́n ti ń tukọ̀ Ìpínlẹ̀ Ọ̀yọ́ bọ̀, nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí.
Ó ṣe wá jẹ́rú àsìkò yìí.
Ó ṣe jẹ́ ìgbà tí mo jáde kí mo fẹ́ díje ààrẹ
Ìdíje bá fi ẹ̀ ń de kinní yẹn.
Monday bàbá.
Ó wá ń ṣẹlẹ̀ lọ́jọ́ kejì.
Lásìkò tí mò ń palẹ̀ mọ́ pé mo ti ń kó gbá.
So tán máa sọ irú ọ̀rọ̀ báyìí, wọ́n á jẹ́ ayò pa. Alájì, wọ́n á jẹ́ ayò pa. Inú mi wá dùn pé nígbà tí wọ́n receive àwọn principal àtàwọn ọmọ àtolùkọ́ tí wọ́n rí padà, tí gómìnà gbà wọ́n lálejò, inú mi dùn pé wọ́n gbà wọ́n lálejò dáadáa, wọ́n múnú wọn dùn. Ìṣó amúnú mi dùn bẹ́ẹ̀ jù ni wípé wọ́n kó wọn lọ sí ilé ìwòsàn
Láti lọ fún wọn ní ìtọ́jú.
fún fully medical treatment, láti lọ fún wọn ní ìtọ́jú tó péye, torí àwọn ọmọ yẹn, tá a bá gbọ́rọ̀ tí principal yẹn sọ, alájì, ẹ wúrọ̀ àwọn ọmọ kéékèèké, wọ́n ti experience pé wọ́n wá fi ìbọn jí wọn kó.
Wọn tó wá fi jí ẹ kó nìkan, wọ́n wá kó wọn lọ sí inú gbó irúnmọlẹ̀.
Kó wọn Kì í ṣe pé wọ́n fi mọ́tò gbé wọn lọ o. Àwọn ọmọ yẹn rìn sẹ́ 1 hour, àwọn ọmọ kéékèèké.
Kódà gan, wọ́n ní ìrìn míì máa wà tán máa ń rìn jọ míì tí ó tó 4 hours nígbà míì. Wọ́n níjọ́ kan wà tí wọ́n ti discover pé àwọn yẹn ti dé tòsí.
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n wá kó àwọn rìnrìn 4 hours.
4 Hours.
Wọ́n wá bi ẹ́ léèrè pé àwọn ọmọ kéékèèké tó wá wà bẹ́ẹ̀ ńkọ́? Wọ́n láwọn máa gbé wọn sẹ́yìn.
Sẹ́yìn ni bẹ́ẹ̀.
Torí wọ́n láwọn ajínigbé yẹn, wọ́n ní wọ́n na àwọn ọmọ kéékèèké bíi méjì kan.
Kéékèèké méjì.
Méjì kan, bẹ́ẹ̀ ni.
Wọ́n nítorí wọ́n máa ń sunkún, wọ́n ní wọ́n á sọ pé ariwo ẹkún wọn ẹ lè call attention àwọn èèyàn.
So àwọn káwọ́rọ́ trauma táwọn yẹn ti máa, àwọn ọmọ yẹn ti máa ní.
Àwọn ọmọ tuntun tó ṣe jíjẹ ayé wọn.
Àtàwọn ìyá yẹn. Inú mi dẹ́ dùn fún nǹkan tí gómìnà Ṣèyí Mákindé sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, àwọn máa take care iléèwé àwọn ọmọ yẹn.
Wọ́n try síbẹ̀síbẹ̀ náà, trauma yẹn ò ní kúrò ńbẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ làlájì, gómìnà Ṣèyí Mákindé sọ lánàá wípé àwọn máa gbàlejò àwọn tí wọ́n wà bá wọn ṣe ìwádìí, investigation nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Lọ́dọ̀ tí mi, aláàjì, ohun tó múnú mi dùn ni ebi ká fi rí òkodo ọ̀rọ̀ ni, ká fi mọ àwọn tó ń bẹ nídìí ìbàjẹ́ ni.
Ṣé kò tọrọ ni pé tó bá ṣèwádìí yẹn, kò sí tó burú mẹ́?
Aláàjì, tó máa ṣèwádìí, kò sí tó burú bẹ́ẹ̀. Lóòótọ́, wọ́n ti rí àwọn ọmọ padà, wọ́n ti rí àwọn tán rí padà bọ̀, ọ̀rọ̀ yẹn kò yẹ kó tán síbẹ̀, aláàjì. Tí gómìnà bá sọ pé ọ̀rọ̀ yẹn rú àwọn lójú, àwọn fẹ́ mọ àwọn tó wà nídìí ìbàjẹ́, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, aláàjì. Tá a bá ní pé ó burú díẹ̀, àwọn agala ó yẹ kí wọ́n fura sáà gan ni pé àbáwá gan mọ àwọn tó wà nídìí ìbàjẹ́. Lọ́dọ̀ tèmi, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ pé tí gómìnà bá ṣèwádìí ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo sọ ọ̀rọ̀ kan lánàá, aláàjì, màdẹ́ tó sọ, mo ní ẹ má jẹ́ ká máa fọ̀rọ̀ òṣèlú wọ̀ ọ́.
Mo rí pé sọ lánàá pé ká má jẹ́ kó ṣèlú.
Ká má fọ̀rọ̀ òṣèlú máa wọ̀rọ̀ àwọn ọmọ tá à ń sọ pé àwọn ọmọ tá kidnap, tá ti rí, tá ti kó jáde. Ká má ti ọ̀rọ̀ òṣèlú bọ̀. Tá bá ti ń ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ láàmú sọ wípé bóyá ààrẹ orílẹ̀-èdè ni gómìnà Ṣèyí Mákindé ń bá wí, àti ń ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ nìyẹn. Torí nínú àtẹ̀jáde Báyọ̀ Ọ̀nànúgà sí Àtìkù wípé ìgbà tó ti kó àwọn ọmọ yìí jáde, Àtìkù ò tiẹ̀ congratulate ààrẹ orílẹ̀-èdè, wọ́n ti ń ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ nìyẹn.
Ok, Báyọ̀ Ọ̀nànúgà padà sọ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ok, mo ṣe wá gẹ́ẹ̀tì ibi tẹ́ ẹ lọ pé wọ́n ti ń tòṣèlú bọ̀ nìyẹn, Pé àwọn ti ṣiṣẹ́ wọn.
òṣèlú bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ká kọjú mọ́ nǹkan tó ń ṣe.
Spokesman Àtìkù náà wá padà sọ wípé àwọn ọmọ tẹ́ ẹ gbà sílẹ̀ yìí, ẹ máa sọ ní campaign gbà tí rally bá bẹ̀rẹ̀ ni.
Ìyẹn ò tiẹ̀ sọ tó ju ẹnu ẹ lọ. Ẹni pọ̀nà tó sọ yẹn ju ẹnu ẹ lọ.
Wọ́n ti ti ọ̀rọ̀ òṣèlú bọ̀.
Pé ìdí tá a fi wá wulẹ̀ kí yín ni pé ẹ wulẹ̀ fi campaign tó bá yá.
Campaign tó bá yá.
Ok, ẹni tó ta wọ́n láyà ló jẹ̀bi.
Mo yẹ sọ lánàá wípé.
Ẹgẹ́ tọ̀rọ̀ tí mò ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pẹ́ sọ̀rọ̀ kan sìn pé Báyọ̀ Ọ̀nànúgà kò nídìí kó ta sí wọn.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti rescue àwọn ọmọ ìkódẹ̀ parí síbẹ̀.
Kò yẹ kó tọrọ òṣèlú bó yẹ kí ẹ̀mí àwọn aráàlú kò jẹ wá lógún ju ọ̀rọ̀ òṣèlú lọ. Ohun tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí, ohun tó dáa ni láti mọ àwọn àṣebí, àwọn tó ń ṣiṣẹ́ àṣebí, láti mọ̀ wọ́n, ohun tó dáa ni. Aláàjì, gbogbo àtàbá gbọ́ interview tí principal yẹn ṣe lánàá.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀. Àwọn àmúyá abiyamọ tí ó gbọ́ tó yẹ pé wọ́n tó máa sun ẹkún pẹ̀lú ọ̀rọ̀ tí woman yẹn sọ.
Ọ̀rọ̀ pọ̀ nù
Sọ mọ́tò tán fún woman yẹn, inú ẹ̀ ó dùn sí o, ṣùgbọ́n ìṣẹ́jú tí wọ́n bá ti ń jókòó tí wọ́n ń ro bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, àmọ́ tí ó padà máa dá sí wọn lára. Àwọn kéékèèké yẹn, wọ́n lè tètè gba treatment káwọn tètè gbàgbé, ṣùgbọ́n àwọn àgbàlagbà ò lè tètè gbàgbé. Nípa ọ̀rọ̀ ara àwọn tí wọ́n pa sínú ìgbèkùn yẹn, ìkan lára àwọn tíṣà tí ó gbàbẹ̀ lọ, tíyàwó ti lọ gbàlù torí pé wọ́n ti gbọ́ pé wọ́n ti release wọn, ọkàn ìyàwó ti balẹ̀, inú ìyàwó ti dùn pé òun rọkọ̀ òun padà, tó wà ló padà gbọ́ wípé ọkọ náà wà lára àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ láti release àwọn ọmọ yẹn. Torí bá ṣe sọ nìyẹn o, torí Alhaji àti ìgbọ́ details ìdí tán fi pa máa yẹn, ó lè jẹ́ pé nǹkan kan ló fẹ́ ṣẹlẹ̀, bóyá máa yẹn ń cover ara ọmọ kéékèèké kan bẹ́ẹ̀ ni.
Because ẹni pé wọ́n gbé yẹn síta.
Wọ́n gbé yẹn síta tí ẹ̀mí máa yẹn náà bá lọ kọ́nà bá.
Wọ́n gbé yẹn síta. Àmì àmì lórí àdúrà ni.
Alhaji, ìdùnnú ni bí APC governorship candidate bó ṣe gbé mọ́tò fún principal.
Torí wọ́n tiẹ̀ ní wọ́n dáná sun mọ́tò ya yẹn.
Bẹ́ẹ̀ni, ìdùnnú ni, ṣùgbọ́n kọ́mọ̀jà gbàgbé wípé bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tínú mi dẹ̀ dùn sí pé ara àwọn tíṣà tí wọ́n pa sínú igbó yẹn, ká ní pé òun náà bá wọn jáde tó wá sọ́dọ̀ gọ́vnù, wọ́n fún náà ní nǹkan o.
Dandan nìkan fún ní nǹkan.
Wọ́n á láìkí bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, inú mi dùn pé káwọn kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn tí wọ́n ń tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ kán má gbàgbé ìyàwó arákùnrin àtàwọn ọmọ, kí wọ́n ṣe ẹ̀tọ́ tó tọ́ fáwọn náà.
Àbí ibi tán bá mọ̀ pé wọ́n ti pa ọkọ ẹ̀ ní bí wọ́n ṣe fẹ́ mọ lọ sọ́dọ̀ gómìnà yẹn, wọ́n á lè ti pe òun náà.
Bẹ́ẹ̀ni.
Pàdé wa ń bí báyìí ó kájọ lọ o.
Torí pé ibi táláyọ̀ ti ń yọ̀ lẹ́lẹ́kùn tí ẹnu ti mọ̀ sọ ẹkún báyìí, torí pé ọkọ tó ń dúró dé pé njọ́kànjọ́kàn yóò dé, àtòkú ọkọ àtàyè ọkọ wọn rí orí wo ni wọ́n fẹ́ máa lọ láti máa ṣèrántí ọkọ báyìí, kò sí. Alájẹ, ohun tó ṣẹlẹ̀ yìí, kí gómìnà Ṣèyí Mákindé kán tètè bá wa bẹ̀rẹ̀ ìwádìí tán fẹ́ ṣe, inú àwọn èèyàn ó dùn sí i, káwọn èèyàn mọ̀ wá máa sọ ní sọ wípé nítorí ààrẹ orílẹ̀-èdè ni. Ìjà tó wà láàrin gómìnà Ṣèyí Mákindé àti ààrẹ orílẹ̀-èdè, àwọn ò mọ̀, a sì fẹ́ mọ̀, àmọ́ pé kì í ṣe pé gbàyàwó ara wọn.
Àbí.
Ọ̀rọ̀ òṣèlú ni, kọ́dà má gbé ọ̀rọ̀ òṣèlú lórí àwọn aráàlú láti máa fi ẹ̀mí àwọn aráàlú wéwu. Ohun tó bá tọ́, tó bá yẹ kí gómìnà Ṣèyí Mákindé ṣe, kí wọ́n ṣe é.
kí wọ́n ṣe
Ohun tó bá dẹ̀ tọ́, tó bá yẹ kí ààrẹ orílẹ̀-èdè ṣe,
kán náà ṣe é. Kán mọ̀ pé aráàlú gbọ́dọ̀ jẹ wọ́n lógún.
Inú mi dẹ̀ dùn lóòótọ́ nígbà tí fídíò jáde, principal, ààrẹ orílẹ̀-èdè kan ló dárúkọ, president àtàwọn security agency.
Ṣùgbọ́n tá a bá ní parọ́ tọ́ra wa jẹ, tí wọ́n ní kó sọ nìyẹn. Báyọ̀ Ọ̀nànúgà ló dẹ̀ àbí kí ló pẹ̀ òun náà ni Báyọ̀ Ọ̀nànúgà náà ni òun ló dẹ̀ release ẹ̀jẹ̀ láti presidency.
Tó wá múnú mi dùn jù ni pé wọ́n, after tí wọ́n kó wọn dé Ògbómọ̀ṣọ́, wọ́n padà lọ hand over wọn fún state governor.
Ah, wọ́n gbọ́dọ̀ ẹ̀gbọ́n wọn lè máa ní ká máa kó wọn bọ̀ l'Àbújá.
Inú mi dùn fún yẹn.
Bí gómìnà ṣe gbọ́ pé wọ́n ti dé, dandan ni kí gómìnà pe àwọn security tó wà ní ìcháàjì lọ́yọ̀ State. Ibo náà wà báyìí? Gómìnà gan ni ó béèrè pé ká máa kó wọn bọ̀.
Ká máa kó wọn bọ̀.
Tó bá ti di lọ́la o, ṣé ẹ̀kú wọn ṣàdédé kó wọn lọ sí hospital?
Bẹ́ẹ̀ni.
Gómìnà ló máa pàṣẹ pé ẹ kó wọn lọ sí military hospital tó wà níbi báyìí, èmi náà wà á rí wọn bẹ̀.
gómìnà sì Gómìnà dẹ̀ lọ bẹ̀ wọ́n wò ń bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Wẹ́.
Adúpẹ́ yẹn ẹ, ṣùgbọ́n Alhaji, ó kù níbọn ro o. Asọ́lá nà á tún sọ lónìí bí ààrẹ orílẹ̀-èdè wọ́n ṣe kó àwọn security forces yìí jọ láti ṣiṣẹ́ ti Ògbómọ̀ṣọ́, àwọn state tó bá kù ká bá wa ṣiṣẹ́ lórí ẹ̀.
Torí mo tiẹ̀ tí náà kan tó ń bínú nílé Haúsá ayé gbẹgbẹ.
Lójú àwọn èèyàn, kó mọ́ bá dàbí pé ṣẹlẹ̀ Yorùbá nìkan ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ni mo fẹ́ Ni mo fẹ́ kẹ́ ẹ sọ mọ́rọ̀.
ọ̀dọ̀ tiwa náà ń kọ́.
Mo ráwọn tí ó ti fẹ́ mọ́ sọ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà pé à ṣé torí pé ó ti di apá ọ̀dọ̀ ti Tinubu tó jẹ́ Yorùbá, wọ́n náà wá ń celebrate ìjínigbé Ògbómọ̀ṣọ́ bí ìgbà tó jẹ́ pé èèyàn ń ṣe wedding, pé àwọn apá bí tó ṣẹ́kù ńkọ́?
Wọ́n ti sọ Yorùbá.
Kódà wọ́n sọ débi pé Kwara, Wàhálà sì wà ńbẹ̀, wọn àti ìrìyànjú.
Kwara náà ilẹ̀ Yorùbá ni, ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà lọ́dọ̀ àwọn ajínigbé.
Bẹ́ẹ̀ ni.
Tòǹdó ń bẹ́ńbẹ́.
Òun náà là ń sọ lọ́wọ́ bá Aláàjì tí Bauchi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tí Bauchi ń bẹ́ńbẹ́, Kogi ń bẹ́ńbẹ́.
Kogi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ibi tí àwọn èèyàn wa bá wà ní àhámọ́, bí ààrẹ orílẹ̀-èdè bẹ́ẹ̀ ṣe bá wọn kó àwọn àwọn Joint Interagency Task Force tẹ́ fi kó wọn jọ, Ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ọgbọ́n tẹ́ ẹ lò tẹ́ ẹ fi kó wọn jọ, ẹ jẹ́ kán sì remain bẹ́ẹ̀.
Wẹ́ Alájì àti ẹ̀bùyá ṣẹ́gan ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé iṣẹ́ ti ń lọ lórí àwọn state yòókù, torí pé nígbà tó ti wọnú gbó aginjù tí wọ́n lọ yìí, àkókò mọ̀ kankan. Ariwo là ń pa ẹ́ pé Alájì, ọjọ́ mọ̀ ti ń lọ, oṣù 2 mọ̀ ti fẹ́ lọ pé, ṣùgbọ́n àkànṣe dédá gbọ́ yín pé wọ́n ti wà nù gbó ti pẹ́.
Bó dẹ̀ ṣe bá wa lójijì yẹn náà ló ṣe bá gómìnà náà lójijì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lójú tèmi, ká pé gómìnà bá ṣèwádìí wọn tán, tí wọ́n dẹ̀ rí pé àmúwá àtọ̀dọ̀ ajínigbé dàrẹ́ẹ̀tì ni, tí ò lọ́wọ́ òṣèlú nú, kí gómìnà yarí ní rí pé kọkùnrin péjò, kóbìnrin péjò, ṣebí kéjù ọmọ ti lọ ni. Ṣùgbọ́n èmi ò bá fún gómìnà Ṣèyí Mákindé nímọ̀ràn pé ọ̀nà tí wọ́n bá fi yá parí ọ̀rọ̀ òun pẹ̀lú Tinubu, kí wọ́n yà mọ́.
Mo ti ẹ̀ka àwọn olóṣèlú ní kòkè mi.
Ẹnu mi àgọ́ ẹ ti sọ.
Torí nígbà àwọn àgbowó sí wa lápò.
Àbí?
Àwọn méjèèjì wọn
Nígbà tí jọ ń ná olúwa rẹ̀ ò sí ń bẹ̀ ìyá dúnìyà òótọ́ ni.
tí wọ́n ti yanjú ẹ̀. Àwọn ọmọ tí
Di ah sorry.
wọ́n ti gbà lẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, ohun burúkú ò ní ṣẹlẹ̀ sí wọn mọ́.
Àmín.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣé kò tún ní sí ogun ajínigbé mọ́ níléèwé àwọn ọmọ?
Lẹ́yìn tí wọ́n tiẹ̀ tú wọn lẹ̀, wọ́n sáré gbé olùkọ́ kan.
Wọ́n tún gbé olùkọ́ kan, ṣùgbọ́n wọ́n ti rí wọn padà.
Ṣùgbọ́n a dúpẹ́ pé Wọ́n padà rí gbà.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún gbé olùkọ́ kan.
Ẹ sì ti sọ̀rọ̀ kan pé n tó ṣẹlẹ̀ yìí á dé ìjínigbé kù díẹ̀ díẹ̀ tí wọ́n bá lè máa bá a lọ bẹ́ẹ̀ yẹn.
Tó bá lè bá lọ di December, insecurity máa dínkù Nàìjíríà.
Tí wọ́n tó ya wọnú gbómi, tí wọ́n tó rí rescue yẹn ṣe bí irú eléyìí.
Rescue ṣe bí eléyìí, wọ́n á dẹ̀ rí ṣe lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín, ìyẹn kan rí ṣe gan làdúrà.
Ṣùgbọ́n mi fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kárí ní rí i pé pátì Tinubu ló ṣe, kì í ṣe pátì wa.
Ah, ah, ah.
Ọ̀rọ̀ pátì kọ́ leléyìí o.
Pátì kọ́ ni tó wà nílẹ̀.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè leléyìí o.
Ẹ mọ̀jà tọrọ pátì bò.
Ní tí wọ́n ṣe yìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè ni o, kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ olóṣèlú o.
Ẹ mọ̀jà tiyẹn bò, ìyẹn ò ní dáa.
Tó má fi lè ṣe lè yanjú, ẹ jẹ́ á gbàdúrà fún wọn kán lè ṣe yòókù náà yanjú, ti Kogi, ti Bauchi, ti Kwara State, ti ju gbogbo ẹ̀ lọ. Kábàá wa gbé àwọn tó wà nínú ìgbèkùn náà jáde, àwọn tó kù. Alájẹ́ rí pé ńgbà tí wọ́n ń grant ìyá yẹn ní interview, principal bó yẹn sọ̀rọ̀ tó, ẹ̀rù sì wà lára ìyá yẹn.
Àwọn gan sọ pé ẹrù bẹ lára wọn.
Tá bá wo interview yẹn, ẹnìkan tó ń béèrè question, man security ó tètè mú màá pé kó jẹ́ káwọn lọ, torí ẹ̀rù sì wà lára ìyá yẹn.
Òǹgá dídì sọ ni pé wọ́n láwọn ò tí ì mọ iye ọjọ́ tí trauma yẹn fi máa kú lára wọn.
tó máa kú lára wọn. Níta wọ́n sọ pé window 4 years ló kú táwọn fi retire.
Ìyá yẹn, ẹja yẹn kò bó ṣe wà yẹn pẹ̀lú gọ́fúnà, ó lè gba bẹ̀rẹ̀ táyà bẹ́ẹ̀ yẹn o, tí ò ní para wọn sẹ́nu iṣẹ́ tí wọ́n á dẹ̀ fún láwọn ẹ̀tọ́ ẹ̀.
Alhaji, bí àyẹn ṣe wà yẹn pẹ̀lú náà ti pass tó máa jókòó sí pálọ̀ tọ́yìn knockout lẹ́yìn window wọn, wọ́n á sá o.
Ah, ẹ̀rù á bà wọn o.
Wọ́n á sá.
Ah, ẹ̀rù á bà wọn o.
Wọ́n Alhaji kan yín knockout.
Òótọ́ ọ̀ lẹ sọ.
Tàbá àwọn ọmọ tí ò gbọ́rọ̀ yẹn tó máa ń ṣakabùlà, tó máa ń rọ̀ṣà náà sí i, tó máa jù lẹ́yìn window wọn, ìyá yóò tún sá pé wọ́n dé o.
Bẹ́ẹ̀ lọmọ kéékèèké àtàwọn tọrọ sí ju wọn náà pẹ̀lú àwọn tíṣà tọrọ sí ju wọn.
Bẹ́ẹ̀ni. Tó pàápàá jùlọ lónìí, ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé, kọ́mọ́ gbàgbé láti bá wa ṣíjú àánú wo arábìnrin tẹ́ ní pé àwọn náà fẹ́ lọ yọ ayọ̀ pé ọkọ àwọn ti dé, tó wá padà gbọ́ wípé Ọkọ wọn ti kú.
láì mọ̀ pọ́kọ wọn ti kú.
Kọ́ ṣíjú àánú wo arábìnrin pẹ̀lú àwọn ọmọ bó ṣe, torí mo mọ̀ pé gómìnà máa ṣíjú àánú wo principal àti àwọn ọmọ tí wọ́n jí gbé tán ti rí lé tí tán ti rí wọn gbà padà.
Tí gómìnà bá bẹ́ẹ̀ ni.
Kí wọ́n gbàgbé arábìnrin tí ọkọ ẹ̀ náà kú síbẹ̀. Bẹ́ẹ̀ náà kí wọ́n gbàgbé ara ẹ̀ fámìlì ọkùnrin tí wọ́n dú lọ́rùn náà o, tí wọ́n dú lọ́rùn nùgbò. Bákan náà kí wọ́n sì gbàgbé arákùnrin tó jẹ́ pé nígbà tó ń jí wọn gbé, tóun fẹ́ escape, táwọn bandits shoot ẹ̀ tí wọ́n pa, tí wọ́n sí ní ọjọ́ kẹta Ara ẹ̀ ní àwọn náà lẹ́bi.
Tí wọ́n yìnbọn pa náà. Wẹ́, òun náà, ara ẹ̀ náà tún ni.
Kí àwọn gómìnà kan bá wa ṣe gbogbo ilé lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo ogun ajínigbé agbénipa, Ọlọ́run bá wa sọ di ohun gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín, àmín.
A sì kí gómìnà Ṣèyí Mákindé náà pé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú tọ́jú àwọn ọmọ tí wọ́n ń tọ́jú lọ́wọ́ àti àwọn principal àti ya àwọn olùkọ́.
Di sorry, Mo fẹ́ ṣe bẹ̀tì ẹ kú mo rí náà bàbá ní àbáyé.
Mi ní kẹ́ bá mi ṣe.
Ah, tí mo ṣe dákẹ́ náà nìyẹn.
Mi ìran yín iṣẹ́.
Tó ọ̀rọ̀ rí o.
Ẹ ọ̀rọ̀ rẹ
Wọ́n láì bá wọn síbẹ̀, láì bá wọn dá sí ibi ayé bọ̀bọ̀ gbọ́rọ̀ sí nìyẹn. Èmi nìyẹn o, bó ṣe bẹ́ẹ̀ fẹ́ kí mi.
Gọ́vnà Ṣèyí Mákindé mo tiẹ̀ fẹ́ pè bóyá ẹ̀yin lẹ̀ ń jẹ́ yẹn náà.
Ẹ̀rọ.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń jẹ́.
Kákẹ́bí ọ̀hán Jíde Sanwó-Olú sí á ní kí ìyá tiẹ̀ bá wé kí ni.
Àti ẹ̀kọ́. Mo kí ẹnjìníà Ṣèyí Mákindé, mo kí wọn dáadáa pé wọ́n kú àjàbọ́, wọ́n kú oríire.
Sáwọn ọlọ́jà.
Akínyàmù.
Ẹ àwọn kọ́, but at least wọ́n ti dá àwọn ọmọ yẹn padà, wọ́n ti dá àwọn tí wọ́n mú padà sínú ìlú wọn padà. Ẹ̀hẹ́n, wọ́n kú oríire náà ni.
Bẹ́ẹ̀ni, akínyàn náà kú.
Ẹ a máa kí wọn náà ni. Congratulations to gbogbo àwọn tí wọ́n dálẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọn ò gbókùú tí wọ́n padà.
Àdúpẹ́.
Àwọn tí wọ́n dẹ̀ tó jẹ́ wípé wọ́n ti kú, wọ́n bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ẹ á fi yọ̀ yín ẹ lágbára Elédùmarè. Ẹ àwọn ẹbí wọn, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín, àmín.
Ẹ irú eléyìí kò ní ṣẹlẹ̀ mọ́, irú rere ló máa máa ṣẹlẹ̀.
Àmín.
Alhaji n tá a gbé wá tá à ń yẹ̀ wò yìí tí ẹnjìnìà Ṣèyí Mákindé tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ lọ sí United Nations. Èmi máa ṣe ọ̀rọ̀ tèmi ní pápápá torí àsìkò ti lọ.
Ìyẹn ló tiẹ̀ dájú.
Ṣẹ́rí tó bá fi dídé mi gẹ́gẹ́ bí Táyé Bọ̀bọ̀ sọ, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ó dáa o, torí ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ kọ̀ lọ bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ die down bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ tá a bá tún ní ká tún wo ìdàkejì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe lọ, èmi máa ní kí wọ́n fi ọgbọ́n àgbàlagbà tí wọ́n jẹ́, ọlọ́pọlọ pípé tí wọ́n jẹ́, United Nations tí wọ́n ń gbé lọ, United Nations tí wọ́n ń gbé lọ, níbo ni wọ́n wà ńgbà yẹn tí wọ́n pe United Nations pé kó wá bá wọn dá sí ní tó ń ṣẹlẹ̀ yìí?
Nígbà tán já wọn mọ́ gbé.
Nígbà tí wọ́n já wọn mọ̀ gbé.
Torí mọ̀ràn kan náà ti ń sọ pé kí ló tí wọ́n ṣèwádìí tí wọ́n fẹ́ ṣe kọjá pé inú ilé gangan wọn ò ti ṣe.
Lọ́wọ́ tí ibi tí mò ń lọ gangan nìyẹn pé ká fi ọpọlọ pípé
Àwọn kan náà ti sọ̀rọ̀ yẹn pé kò nídìí kẹ́ tó lọ síta, ẹjẹ́ àkùṣe inú ilé náà àwa náà máa ṣe.
ká fọpọlọ pípé, òun mo fi sọ pé ká gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé tí wọ́n jẹ́. N tí màá tèmi máa advice tèmi máa sọ tèmi máa fún wọn ni wípé kí wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu.
Tí wọ́n tiẹ̀ bá wọn mólè.
Tí wọ́n lè bá wọn organize àwọn expert yìí.
Pé tó bọ́n pé iṣẹ́ mi ni o, tẹ́sì ti bá mi ṣe.
Tẹ́ bá mi ṣe o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Torí tá bá ní ká wò dáadáa, tó bá jẹ́ wípé lóòótọ́ ẹ ní agbára yẹn láti lọ United Nations, ṣẹ́rí kíní yìí dàbí kíní Alájì, kíní yìí dàbí ọ̀rọ̀ iléeṣẹ́ tá a dálẹ̀ báyìí ni tá a wà nú ẹ̀yìn QH Radio. Kémi àtàyè bọ̀bọ̀ wá bá tún sọ̀rọ̀ sí wọn tún máa ní. Kémi wá sọ wípé kémi wá sọ pé Alájì iṣẹ́ mi Ọ̀rọ̀ lẹ̀kọ́.
Ẹnì sọ ṣé ìṣàtúnṣe ọ̀rọ̀ lẹ́lẹ́fẹ́ sọ. Because kò wulẹ̀ jọ lójúmọ́ o.
Ọ̀rọ̀ lẹ̀kọ́ ní bá ní kí n àwa méjèèjì sí wọn lè ní àwọn ò sí bẹ́ẹ̀. Kémi wá decide pé Alájì iṣẹ́ mi o.
Ẹ ó bá ṣe ń wẹnu ibi ìgbà tí ìyá Mohbad ń wẹnu àdúrà.
Pé Alájì iṣẹ́ mi o, mi ò wá ní kàkà jẹ́mọ́ báyìí máa ń ṣe tó jẹ́ pé Alájì Làwa ń ṣe ń bí Alájì, báyìí ni báyìí ni báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀, kì máa ṣe kìnnì kí wá ní mo gba.
Pé sẹ̀mí ń bí ọ́ làwa ń ṣe ń bí. Kọ́ wá ní mo fẹ́ lọ Kẹ́ńyà.
Alhaji sẹ́mi lánàá, wọ́n tún wé ní case mọ́ mi lọ́wọ́.
Wọ́n délé ẹjọ́ báyìí. Wọ́n fẹ́ evidence yẹn ni.
Ọlọ́run àbáyé Ọlọ́run àbáyé
Àmì Jésù, àwọn ìyá Adéọlá.
Kí wá ní mo gba ọ̀dọ̀ ya Adéọlá lọ.
Ní bá ní Abẹ́òkúta.
Abẹ́òkúta, mo lọ rojọ́ fún Yadéọlá.
Tí ìyá Adéọlá gan bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, nítorí ẹ̀kan sọ ni pé ṣáyé bọ̀bọ̀ travel. Tẹ́ bá ní à ayé bọ̀bọ̀ ò travel, ẹ ti sọ̀rọ̀ ifá ayé bọ̀bọ̀.
Kí ni rárá.
Ẹ ti ẹ ti sọ pé rárá.
Màá gé kan náà jẹ.
Ẹ kọ̀ mọ́ òwe kan náà báyìí. Èyí tí ìsọfà ẹ kí lágbà fi Ghana yín lẹ̀ tó wá dípá Abẹ́òkúta lè ń bọ̀.
Ẹ kó àwọn ọba sòdí, ẹ kó àwọn lóyè lóyè, lọ́ba lọ́ba, nǹkan nǹkan, kẹ́kọ̀ọ́ wọn sòdí pé ẹ jẹ́ á lọ bá bàbá Tinubu ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà. Bàbá, ìgbésẹ̀ yìí ni mo fẹ́ gbé, mo fẹ́ kẹ́ bá mi, mo fẹ́ kẹ́ tì mí lẹ́yìn. Lóòótọ́ àmọ́ bóyá nǹkan kan wà láàrin àwọn méjèèjì, bóyá ń jà, àmọ́ eléyìí ò kan àwa.
Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ni, ní tó kàn wá náà níta tí wọ́n jí gbé.
Táwọn tí wọ́n jí gbé.
Tí wọ́n sì ti tú wọn lẹ̀.
Tọ́dẹ̀ ti tú wọn lẹ̀. Aníkáwá fẹ̀mí ìwọ̀n re wọn ni o bàbá, àmọ́ gbèsè mi lélẹ́yìí pé mo fẹ́ ṣe investigation lórí bó ṣe jẹ́ yìí, torí bí ó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ lélẹ́yìí.
Má jẹ́ ká waste energy yẹn pé à ń lọ UN nìkan, torí at the end of the day, tẹ́ bá lọ UN, UN ní máa contact president. Kò sọgbọ́n ẹ̀, UN ò lè kọ́ déédéé wá sínú ìlú yín.
Dandan nìyẹn, wọn lè wá sórí Nàìjíríà láì pé
UN wọn láì pé president.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé tí president bá fẹ́ wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, á kọ́kọ́ pé governor state yẹn.
Governor state.
Bẹ́ẹ̀ náà ni pé tẹ́nibọ̀dì bá fẹ́ dé láti ta sí Nàìjíríà.
So definitely Wọn lè wá.
Táàrí bá dẹ̀ fún wọn lọ́dọ̀ àwọn àlè wá.
So definitely, ẹ má jẹ́ ká ṣe nǹkan bí ẹni tí kò lọ school. Ó ní mo ṣe lòun pé a mọ̀ pé lọ́pọlọ pípé nìyí, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe.
Kó lè bá àrí bó ti yẹ ó rí.
Ẹyì, mo fẹ́ fi example kan, ó lè má jọra wọn, but mo kàn fẹ́ lo ó ní scenario kan tí mo fẹ́ lò. Nígbà tí Atta Mills, former president, late former president Ghana, tí wọ́n fẹ́ lọ sí synagogue ní Nàìjíríà lọ́dọ̀ TB Joshua, kọ́lọ̀ fọ́ọ̀rù kí àwọn náà.
Kọ́lọ̀ fẹ́rẹ̀ ká méjèèjì.
Àwọn méjèèjì náà ni. Alhaji, nígbà tí wọ́n fẹ́ lọ ṣe Thanksgiving ní synagogue, ṣé mọ̀ pé ẹni tó jẹ́ president ń gbà yẹn, wọ́n pè wọ́n, which is Goodluck Jonathan gbà yẹn, pé àwọn ń bọ̀ Nàìjíríà o, but àwọn ò wá sí Aso Rock yìí o.
Èkó làwọn ti fẹ́.
Èkó làwọn wà o. Mo máa nídìí lóòótọ́, mo ń káwọn security tèmi náà bọ̀ o, but láti gbà yìí sí gbà yìí, mo máa wà lọ́ndà Lagos State, mo máa wà ń bí báyìí, mo máa wà ń bí báyìí. Goodluck Jonathan dẹ̀ pé Babatunde Raji Fáṣọlá Tó wà lẹ́kọ̀ọ́.
Wúlò tó wà lẹ́kọ̀ọ́. Ẹ bá mi attend sẹ́ni báyìí o.
Ẹ bá mi attend sẹ́ni báyìí, èèrà ò gbọ́dọ̀ rìn o, ọ̀dọ̀ mi kọ́ ló wá lóòótọ́ o, ọ̀dọ̀ ẹni báyìí báyìí ló ń lọ o. Wọ́n connect, wọ́n connect, wọ́n dẹ̀ provide the maximum security fẹ́ nìyẹn. Ibi tí mo wá lọ lórí ẹ̀ ni wípé kò sí bó ṣe máa jẹ́, wọ́n á pe president. Ẹ wo president South Africa pẹ̀lú gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ tiẹ̀, ó ṣàlóhùn fẹ́ wá visit Ghana.
Wọ́n ti sì le, wọ́n làwọn ò fẹ́.
Wọ́n làwọn ò fẹ́. Alhaji, ó lè decide láti wá.
Wọ́n sì kàn lábùkù.
No, tó bá ti wá ní tó bá ti ṣẹlẹ̀ sí.
Àbùkù tí ẹ kọ́, no.
Ok, kó mú mọ́ra.
Kò kan ìjọba.
Ó tiẹ̀ lè decide pé òun lè wá.
Torí wọ́n ti ní Wọ́n ti ní kó ọmọ wá. Ẹ dákun, ṣé ńgbà tí àmọ́ tiẹ̀ ń lẹ́kọ̀ọ́ máwọn èèyàn tiẹ̀ ń fọ́ wọn gi lórí, ebi tó bá fọ́ mọ́ wọn náà lórí yóò mú mọ́ra ni.
Kò tẹ̀ sí security fún.
Àwọn tó máa provide security, òun náà wọ́n ti ní kó mọ́ wá yìí.
Ẹ, òun náà ni mo sọ Wọ́n ti ní kó má wá, so ó lè decide pé ok, màá mo tó nǹkan mi ṣe, whatever tó bá ti rí.
Ó ti mọ̀ pé ìyá dúníyà nìyẹn.
Yàdó.
So
Ah, ìyá dúníyà.
Ìyá dúníyà.
Ìbáni ẹ̀sìn ara ẹ̀ yàrá.
Ọ̀dà.
Kásìkò ọ̀rọ̀ mọ́ẹ́mọ́ ni ìmọ̀ ẹ̀dùn sọ lẹ́nu yín. Ẹ̀dùn ní pé àpàdà sọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ bí mo ṣe bá báyìí.
Ẹ sọ́lẹ̀ kan ni ẹ dẹ̀ ní ká máa sọ ẹ
Briefly ni.
Ẹni pé Ẹni ká tó parí òtò pẹ́ sọ fún wa.
àyà lọ́bẹ̀ ni.
Ee, sọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ tó dọ́gbọ́n tì mí. Etí ọ̀gá mi tó báyìí, ọ̀gá mi etí ẹ̀ dàbí etí eré báyìí ni ọ̀gá mi tọkọ bọ̀ ẹ jẹ́ ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Ṣé clipper nínú ilẹ̀ fi kọ́ ṣàbí oní?
Méjèèjì ni, torí ẹ lè wọ̀rọ̀ mọ́ ìyẹn náà tẹ̀, nítorí ìgbà tí ẹ bá ń ṣerun lọ́wọ́ fún ìtìná bá lọ Ọwọ́ máa ṣe bẹ́ẹ̀ náà fi sọ pé irú àwọn bàbá yìí tó wá fẹ́ kú lọ́dún yẹn lọ́hùn.
Lọ́wọ́ bá lọ. Ọwọ́ wọn máa ń gbọ́.
Wọ́n ṣe máa ń gbọ́ rí wá wá wá.
Alhaji, so energy tí wọ́n máa fi nípa àwọn lọ UN yẹn, kọ́ lo energy yẹn kọ́ fi lọ sọ́dọ̀ bàbá Tinubu, kọ́ lọ bá wọn sọ, kọ́ kó gbogbo whatever tó bá, gbogbo politics tó bá ń ṣẹlẹ̀ láàrin wọn.
Kán gbé tiẹ̀ gbẹ kan.
Kọ́ gbé sí sẹ́gbẹ̀ kan. Tí bàbá bá dẹ̀ fún wọn go ahead, fàkátì. Tí bàbá ò bá fún wọn go ahead, kọ́ mu mọ́ra. But ibi tí ibi ná ẹ pé bàbá ò ní fún wọn go ahead lèmi fẹ́ sọ̀rọ̀ lọ. Èmi ò fẹ́ sọ̀rọ̀ lọ bí pé bóyá wọ́n fún wọn go ahead. Energy tẹ fẹ́ waste, because èmi rí pé wasted energy ló máa jẹ́. Lóòótọ́ lóòótọ́, ẹ ní ìdẹ̀ ọdún kan péré ló kù fún yín láti lò. Idea tẹ́mi believe pé ó yẹ kẹ́ ẹ lò ní wípé ọdún kan tó kù tẹ́ fẹ́ lò yẹn, ẹ má jẹ́ kí nǹkan kí èrà rin ọmọ Ọ̀yọ́ kankan mọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ president. Ẹ tiẹ̀ má sọ pé ẹ fẹ́ ṣe investigation ọ̀kan for now, torí tó bá yẹ pé ẹ fẹ́ ṣe investigation, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀ kí ọ̀rọ̀ yìí tó débi tó délé ní.
Láàrin bí oṣù 2 yẹn, ọ̀rẹ́ kan ti ṣe investigation tó bá Ètè mi máa ń láìkì inú ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ nìyẹn.
Ó yẹ kí investigation ti wá.
Ẹ rí i pé mọ̀ọ́kàn ṣe ló dáa, ẹ̀yin náà fara mọ́ àwọn tó ní kò dáa, òǹkálùkù ń fi ìwòye tọ̀dọ̀ tiẹ̀ hàn ní.
That is it. Alhaji, energy tẹ́ fẹ́ lọ waste yẹn, ẹ wá put energy yẹn together, Ẹ̀yin náà, ẹ try láti mobilize àwọn security inú ìlú tiyín, ẹ tighten ni ẹ̀. Alhaji, nínú Ọ̀yọ́ State bó ṣe tóbi tó nílùú Ọ̀yọ́, ẹ tighten security ibi tẹ́ mọ̀ wípé agbára yín dé, because ẹ bá ní ẹ fẹ́ lọ ṣe investigation, tó bá dá yín lẹ́kùn ẹ̀, ẹ kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ẹ fẹ́ mọ àwọn tó ṣe kinní kan, tẹ́ bá mọ̀ wọ́n, ṣe ní nǹkan tẹ́ lè ṣe fún wọn ni.
Ah, ká tiẹ̀ pé ọjà àwọn normal person nǹkan lè ṣe fún wọn wà. Bẹ́ẹ̀ báwọn ṣe ń rò ó wípé bóyá ó lọ́wọ́ olóṣèlú nú.
Ó lọ́wọ́ olóṣèlú nú.
Tó bá lọ jẹ́ pé olóṣèlú tó ga jù wọ́n lọ ní.
Tó ga jù wọ́n lọ, Alhaji, politics ló fẹ́ fi play láàrin yẹn.
Wọn ò ní ṣe bàjá.
Because at the end of the day, ó lè jẹ́ pé ibi tó fojú sí Ọ̀nà ò gbàbẹ̀.
Ọ̀nà ò gbàbẹ̀.
Tọ́nà bá tún wá gbàbẹ̀, tó bá jẹ́ pé ẹnìyẹn jù yín, ẹnìyẹn ó tóbi jù yín lọ.
Ṣé pé possibility kan jẹ́ pé wọ́n ti lẹ́yìn tó fojú sọ wà?
Ẹ jẹ́ kí ìyẹn.
Ẹ jẹ́ àṣẹ ní 50.
50.
Torí pé téèyàn bá ní Alhaji lóòótọ́ lóòótọ́ Alhaji, lóòótọ́ fóònù mi tí ó sọnù yẹn, lóòótọ́ ẹ ti bá mi rí.
Ah, Mo fura. Ẹ ti bá mi rí.
Ṣé ẹ̀yin náà wo bó ṣe rí, ẹ ti bá mi rí lóòótọ́, but Alhaji, mo fẹ́ ṣèwádìí ẹ̀ tó mú fóònù yẹn gangan. Ìyẹn ni pé
Meanwhile, energy tẹ́ fẹ́ fi wo ẹni tó jí yẹn.
Àfàìmọ̀ ìpàdé Alhaji gan ni ẹ dọ́gbọ́n. Mo fẹ́ ṣèwádìí ẹ bẹ́ẹ̀ ti rí fóònù ẹ mọ́ lọ, mo ti rí náà, but.
But energy tẹ́ fẹ́ waste yẹn, ẹ ṣe kúkú make sure wípé fóònù yẹn ò ní sọnù mọ́ next time. So yìí tí mò ń try láti sọ lórí ti Engineer Ṣèyí Mákindé, gbogbo ohun tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe investigate, ẹ fẹ́ ṣe kinní kan, ẹ fẹ́ wọ òfin tó àwà ń bẹ̀ ọdún kan ká tó bẹ̀rẹ̀ sí ní gbogbo ohun tẹ́ sọ yìí sí lọ́dọ̀ tèmi, to me, 50-50 ni mo fẹ́ fún. Tí campaign bá bẹ̀rẹ̀, ẹ máa gbé gbogbo àwọn kinní ìsẹ́gbẹ̀ kan. Campaign tá a dẹ̀ ń sọ, in the next 3 months or 6 months nsìn, campaign máa bẹ̀rẹ̀ lóní.
6 months kẹ.
Mo kàn
In the next 2 months, ní next month ní campaign bẹ̀rẹ̀.
July la máa wáyé.
July la wà yìí, aha.
Ah, 2027 mọ̀ tí ń súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Aha. So gbogbo ń tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, ẹ má yẹ ká waste energy. Energy ń tẹ́ máa put, ẹ ti rí pé campaign máa bẹ̀rẹ̀, ẹ tighten security ilẹ̀ yín, ẹ tighten everywhere, ẹ jẹ́ kí everywhere wà, kí every ọwọ́ ta wà yìí, tó bá jẹ́ pé kẹ kọ́ fún pé bóyá ẹ máa kọ́ fún backup àwọn ológun nínú ìlú yín for now, ẹ jẹ́ kó wá fi inú ìlú yẹn ṣe bùgbé for now, kó block everywhere, kó mount to everywhere, kó dúró sí everywhere. Ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Irú inú igbó yẹn ń sìn, irú inú igbó yẹn ń sìn, àsìkò ok àti rí àwọn tá a fẹ́ kọ́ rí ń sìn, irú inú igbó yẹn ń sìn, ó yẹ kí caterpillar ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé nu gbó tí wọ́n wọ̀ yẹn?
Ẹ.
Ah, ó ju gbó katapila lọ.
Ẹ ah, Alájì, ibi tó bá lè róde ni.
Ah, ó ju gbó katapila lọ. Pábánbárì ẹ̀ tó wá jẹ́ kí gbó yẹn worst ayé gbẹ̀ngbẹ̀. Ọlọ́run ló ní kí DJ Babs sọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé kì í ṣe igbó tí gómìnà lè ló fẹ́ clear?
Igbó federal ni.
Wọ́n ní igbó federal ni.
Igbó federal.
Even bí wọ́n tún ṣe sọ, wọ́n ló tó ju igbó federal lọ. Wọ́n ní igbó tó jẹ́ pé Bàbá gíjù ni.
Ságìjù ni.
Ẹ,
Ṣé wàá nínú bí wọ́n ṣe sọ, wọ́n tó sọ débi pé igbó tó jẹ́ pé ó tó connect mọ́ àwọn country míì ni, Kì í tún ṣe gbó Nàìjíríà nìkan.
Míì ni.
Mo lábàjọ tí wà ìbàjẹ́ ṣe wà ń bẹ́ẹ̀. Wọ́n ní gbó yẹn ó ṣe gbó Nàìjíríà nìkan.
Ẹ bọ̀ ó
Náà fi lọ́ọ́ já nìjẹ́ kan, lọ já kìnìkan.
Ẹ sẹ́rí gbò
Wọ́n ní kò ṣe gbó tẹ́ni tí gómìnà lè ló ń fẹ́ fọwọ́ kàn. Téèyàn bá ti àfẹ́ fọwọ́ kàn pé mo fẹ́ fi ṣe nǹkan kan o, ẹni tó lè fagídí fọwọ́ kàn ò ju ìjọba àpapọ̀ lọ. Káwá pààrin wọn gùn ni. Ṣé bí wọ́n lọ bá president pé ẹ bàbá, bóò la ṣe fẹ́ ṣe?
Báwo la ṣe fẹ́ ṣe inú igbó yìí?
Ẹ wá kọ́ airport, ẹ wúrúgbó yẹn, tó bá fi kọ́ airport, wọn lè mọ̀ pé àti ẹ̀kọ́ kankan. Ilé ó tún kù jaburata ni. Bóyá kẹjá gbé Òkè Ògùn airport, torí airport ló máa ń gba ilẹ̀ tó lè fẹ̀ dáadáa, tàtẹ́tẹ́ wọ́n dẹ̀ mọ gbogbo ẹ̀gbá ṣáṣá. Bóyá kẹjá gbé nǹkan kan bíi airport tàbí bóyá bíi stadium, ṣẹ̀gbẹ́ yóò máa pọ̀ stadium ẹ̀ tó máa wọ́ bọ̀, ẹ̀ tí yóò jí gbogbo ẹ̀ tó wà stadium gbé, ṣẹ̀gbẹ́ yóò múra. Ṣùgbọ́n àárín wọn ò gún.
That is it. So tó bá lè try as much as possible, gbogbo energy tó fẹ́ waste, kó fi tighten security ilẹ̀ Ọ̀yọ́. Èyí tọ́sẹ̀ náà, àwọn fẹ́ lọ UN, àwọn fẹ́ ṣe kinní kan in the next 2 months nísìnyí, títí campaign tó bá délẹ̀, bàbá UN gan ò ní bá wa dá sí ní tó wà lẹ́yìn mọ́. So ẹ tighten security ilẹ̀ wa, security ibẹ̀ ẹ Ọ̀yọ́ State, ẹ tighten ẹ̀ kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́.
Ẹ dẹ̀ order wọn pé tẹ bá ti rí èèyàn tó jẹ́ ajínigbé, tó jẹ́ wípé kì í ṣọmọ Yorùbá, tí kì í ṣe kinní, tó jẹ́ pé àtọ̀húnrìn wà ni, kò nídìí pé ń bá wọn lọ gbé sí kinní kan mọ́, ẹ̀pọ̀ ń tọ̀hún straight.
Ìdájọ́ tó bá tọ́.
Straight forward. Ẹ má, because ẹ wo ohun táwọn eléyìí fi ń yọ ẹ, àwọn fẹ́ ṣe exchange kọ́ release àwọn èèyàn wọn kan. Ẹ má yẹ káwọn èèyàn wọn kankan wà nínú cell wa mọ́, a nídìí wọn nú ẹ̀wọ̀n wa. So gbogbo energy tó fẹ́ lò pé ẹ kọ́ lọ fi àwọn lọ sọ́dọ̀ àwọn lọ UN lọ́dọ̀ tèmi, campaign method ni, àmọ́ kákọ̀ ká sọ bẹ́ẹ̀ kákọ̀ gbà bẹ́ẹ̀ pé ohun ọkọ̀ ṣe bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ lọ sí UN.
Ká ṣàgbà bẹ́ẹ̀ ṣá, pé
Ẹ má wulẹ̀ yọ UN, àwọn tó lè ṣe wà Nàìjíríà. Tó bá yẹ kó wù yín ṣe, ẹ lọ bá president pé kọ́tẹ́ fẹ́ ṣe lélẹ̀, kí president fún yín láwọn specialist tó máa bá yín ṣe. But tó bá ti jẹ́ wípé kò sọ́nà ń bẹ̀, ẹ tighten security ìpínlẹ̀ yín, kí everybody tighten security ilẹ̀. Ẹ wá sọ fún mi bí bandit bó ṣe fẹ́ wà nílùú mọ́, bí àwọn agbésùnmọ̀mí bọ́yẹ fẹ́ padà sínú ìlú, bọ́yẹ fẹ́ máa wọnú ìlú àbáwọn Fúlàní. Àmọ́ gbogbo eléyìí wọn ò ní ṣe. A tún fẹ́ lọ waste owó fáwọn UN because kò sọ́gbọ́n ẹ̀, a máa fáwọn UN lówó.
Ah, kò olówó gidi jẹ ni. Kò ṣe pé máa fún olówó, ẹ fún olówó gidi ni.
So gbogbo energy tẹ fẹ́ lọ waste yẹn, ẹ kú ẹ tighten àwọn security. Ẹ owó tẹ fẹ́ lọ waste sọ́dọ̀ UN yẹn, ẹ kó lọ fún àwọn kí ló ti ń pè fáwọn security kínní personnel. Ẹ jẹ́ kí gbogbo wọn kọ́ dàpọ̀, kí wọ́n fọ́n sí gbòòrò for now. In the next one year tó kù fún yín yẹn, ẹ tighten ní security ilẹ̀ yín, kẹwàá wò bóyá àwọn èèyàn ò ní sọ nǹkan rere ń pa yín. But ẹ bá lè fẹ́ lọ waste energy pé ẹ ṣẹ̀ fẹ́ lọ ṣe kinní kan, ẹ fẹ́ lọ ṣe investigation, ẹ máa waste time wa.
Ṣé kó máa waste time?
Ó máa waste time wa. Nípa ti ìyá tí ọkọ ẹ̀ kú, tọkọ ẹ̀ kú, ẹ lọ́gbàrá Ọlọ́run, Ọlọ́run á bá rọ̀ wọ́n lọ́kàn.
Amina.
Ẹnjìnìá Ṣèyí Mákindé, arọ̀ yín ni, abẹ̀yìn ni. Gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe fún àwọn tí wọ́n jẹ́ victim kìíní tó jẹ́ pé wọ́n wà lára ẹ̀, ẹ rántí àwọn tó jẹ́ wípé àwọn èèyàn tiwọn náà wọ́n lose àwọn èèyàn wọn.
Wọ́n lùsùn tíṣà mẹ́ta báyìí, tíṣà ọkùnrin mẹ́ta.
Ẹ try as much as possible, gbogbo ohun tí wọ́n bá fẹ́, ẹ ṣe fún wọn. Ẹ fún wọn lówó, ẹ fún wọn láṣọ, ẹ fún wọn ní anything, ẹ fún wọn scholarship. Ẹ má jẹ́ kó máa la anything for now. Ẹ jọ̀ọ́, torí ìbànújẹ́ ni wípé especially àwọn, especially gbogbo àwọn tí wọ́n lose yìí, ọkùnrin ni wọ́n, tó dẹ̀ jẹ́ wípé àwọn lolórí ilé wọn.
Ojú wọn náà nìyàwó àtàwọn ọmọ wọn.
Làwọn ọmọ ń wò. Gbogbo àdàlẹ́ la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹni tó níyàwó àtọmọ, tó ní bàbá àtìyá gan kò easy fún.
Ah, gan yà láwù yà yà sẹ́ ni o.
Káwá sẹ̀sọ̀ àsọ wípé bàbá ti wá lọ báyìí. Abẹ̀yìn ni, arọ̀ yín ni, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fún wọn ní ntọ́ bá tẹ mọ̀ pé yes, ntẹ́ Tó tọ́ sí wọn, ntẹ́ provide rẹ̀ tó tọ́ sí wọn, ẹ fún wọn ní scholarship káwọn kí yẹn tiẹ̀ lè jẹ́ relief, because n tó wà very important tó jẹ́ pé ó máa ń fa ìbànújẹ́ ọkàn náà ni wípé tó bá ti tó stage wípé ọmọ fẹ́ wọ university, ọmọ fẹ́ wọ secondary school, ó tún wá ṣe secondary school kan, ó fẹ́ wọ university, ẹ bá wọn, ẹ make sure wípé gbogbo àwọn àárín yẹn, ẹ bá wọn save ẹ.
Ó tọ́ sí wọn.
Kọ́kàn wọn balẹ̀.
Kọ́kàn wọn lè balẹ̀.
Tó ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bá a ṣe sọ pé méjèèjì la fẹ́ kẹ́ ẹ kó papọ̀ nígbà bá fẹ́ dá sí i, ọ̀rọ̀ rèé o. Ibi tí agbede àti nǹkan tá a gbé wá òun rèé. Ẹ jẹ́ àjọ fòye gbé ká sì jọ sọ̀rọ̀ nípa ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ má fi ọ̀rọ̀ ṣúgà ayọ̀dì bù mọ́.
Kò tẹ́ ẹsẹ̀ tó fowó jẹ ránṣẹ́ sí wa lónìí bá a ṣe sọ̀rọ̀ ẹ ìlàlásìpọ̀ tó.
Ah, oúnjẹ tó Ah, ó sì dùn mí.
Ìlàlásìpọ̀.
Àwọn èèyàn dẹ̀ wà lórí rédíò. Ah, ó sì dùn mí.
Ìlàlásìpọ̀ àti lá fún.
Ó dùn mí.
Àdúpẹ́ lọ́wọ́ sá.
Tó A ti ṣe ojú òpó lè bá ìfẹ́ yẹn ara lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹ mọ̀mọ̀ dá kinní ọ̀hún dáa ká di pé wọ́n máa sọ pé àwa nìkan là ń sọ̀rọ̀, báwọn ará ilé tí wọ́n ò tiẹ̀ sọ kankan.
Ẹ̀pọ̀rọ̀ náà ní dàbí pé ìgbà tí wọ́n dẹ̀ ń sọ, èmi náà dẹ̀ fẹ́ sọ tèmi o, ṣùgbọ́n mo kàn rò pé kò nídìí kí n sọ̀rọ̀ ní sá. Ẹ̀dùn náà, tí Spain bá lọ ọ̀nà France, bò ní wàá ní oṣù jẹ́ ọmọ tí ń gbá bọ́ọ̀lù.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Sọ ti bẹ̀rẹ̀ ni.
Spain àti France. Rọ̀mọ́lá Argentina.
Ọdún àwọn yẹn jọ máa tátán níná.
Wọ́n Argentina àti France ni.
Wọ́n jọ máa tátán níná.
Tó wá jẹ́ Spain àti France
Wọ́n jọ máa tátán o, torí gbọ́dọ̀ gbé record wọn jáde márùn tí wọ́n jọ gbá.
France ó na Spain.
Ah, kó sì mọ́dọ̀ jẹ́ pé luck o.
Kò sí.
Ṣùgbọ́n Spain náà dẹ̀ ya wèrè náà o.
France ẹ ẹ ẹ.
Ṣùgbọ́n ọmọkùnrin
Bí Spain bá ya wèrè, France náà yọ ọmọ ta.
Àwọn ọmọkùnrin Mbappe yìí máa ń ṣẹnu yánmọ̀yánmọ̀ ìjà tó bá ti wà World Cup.
Ó nìkan kọ́ àti Dembele.
Ah, wọ́n jọ wà bẹ́ẹ̀ náà ni.
Ah, ah.
Wọ́n máa ń sáré bí kí wọ́n disappear wọnú net ni.
Òun, Dembele, Olise, èèyàn burúkú ni wọ́n wájú yẹn, Alájì. Wọ́n nà.
Tọrọ mọ yíyẹ egun rẹ̀ ò tí ì lé débi gbogbo ẹsẹ̀ tí bá ń ṣe báyìí, wọ́n kàn bá wọ́n lè fi wọ́n lẹ̀ báyìí.
Gbogbo àwọn tó lé ìgbà tí
Èyí ọmọ rẹ̀ àmọ́ ìyàmọ́ àbí kílẹ̀ ń pè é.
Yàmi yamala.
Yàmọ́.
Wọ́n kẹrò pé wò ó.
Yàmi yàmà.
Kò tí ì déwájú àwọn.
Pé yàmí yàmá dákun.
Yàmi yàmà.
Bẹ́ẹ̀ ṣe ní mo rò kó dáa tó wá náà.
Hello.
France fún wọn 2-0.
Ẹ gbà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rà sà.
Alájí, Alájí ìyá ní ìpàdé alájí ẹgbẹ́ tó ta jí ké bá ké.
Ẹ̀mí nìyẹn.
Wọ́n mà tilẹ̀ bá pè wọ́n mà léyìn ọ̀sán wo ni.
Irọ́, àwọn ọmọ fún wọn ni.
Ìdẹ́mi kò ṣe pè wọ́n lórí bí kìíní mọ́ nìyẹn o.
Mo fún wọn ni.
Àyè bọ̀bọ̀ mú kí n.
Mo kí yín, bàbá.
Kí wọ́n fẹ́ sí ẹ̀wé kò sí mi tí wọ́n fẹ́ sí bíbí náà. Ọmọ Kánò lèmi náà. Ẹ̀wé kò sí mi tí wọ́n fẹ́ sí bálùmọ́ jìrì ká.
Bẹ́ẹ̀ni.
Bàbá náà jẹ́ kiri mọ́ẹ́mọ́ ẹ̀ wá fi wọ́n ṣe yẹ̀yẹ́ àti ẹ̀yìn ọlọ́run.
Ara.
Kiri sapala rí, kiri sapala lára, kiri àgbàdo àti ọkà bàbá rọ̀ ni. Ó yá.
Àwọn ayé wọ̀ tó wọ́n kiri ní ìṣe wọn.
Alájí ló lè mọ sapala.
Mi ò kí. Ayé bọ̀bọ̀ náà mọ sapala.
Sapala gan dùn jù ọ̀nà tó dùn máì lọ.
Sapala ló dùn jù.
Òun tó dùn jù máì lọ.
Èkó lè mú.
Sapala, sapala lè ní kiri.
Bẹ́ẹ̀ la máa fi rà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah, ẹkú ètò sà.
Ètò ni bàbá.
Ètò nìyẹn o.
Ẹ wo, adúpẹ́ adúpẹ́ àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó yà wọ́n wá ní oríire. Ọlọ́run jẹ́ a máa soríire bẹ́ẹ̀.
Àmín o.
Ẹ ti lo 20 minutes already.
Àmín.
Mo fi yẹn kí àlọ́ lè máa mo fi yẹn dẹ̀ wá kí àlọ́ lè máa mi wá. Wọ́n kú gbélé, wọ́n dẹ̀ kú ìmúra wíkìtì. Ọlọ́run bá wa ṣe nírọ̀rùn.
Àmín o.
Tó wá fi yẹn náà ṣàdúrà o, Aláàjì, program tó ń bọ̀ tó bá dé tán, Ọlọ́run yóò sojú ẹ̀mí wa.
Àmín o.
Ọlọ́run á tún wá bá wa ṣe kó yẹ wájú bá a ṣe lérò lọ.
Àmín.
Ọlọ́run fi pọ́n ilé pẹ̀lú gọlọ́ gbogbo àwọn àlejò tí ń bọ̀ náà, wọ́n á dẹ̀ wá lọ́rùn wá lọ lọ́rùn pẹ̀lú gọlọ́.
Àmín.
Ayé bọ̀bọ̀.
Naam.
Jíjẹ bàjẹ́.
Bàbá.
Ẹ̀kú ètò.
Àwa nìyẹn.
Ẹ̀yin wá lọ ẹ̀yin tẹ̀rí lórí ọ̀rọ̀ èmi látara tí mo dẹ̀ ti gbọ́ kí yẹn àmì èmi gbogbo ara èmi sọ̀pọ̀tì bí gómìnà general mi ti lóun lọ sí UN o.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ máa lọ. But mo fẹ́ béèrè
Wọ́n lè sọ̀rọ̀ tó.
Bá tẹ́ bá gbàgbé, tẹ́ bá rántí, tẹ́ bá dẹ̀ rántí, kẹ́ wá gbàgbé.
À ń gbọ́ yín, bàbá.
Ẹ ń gbọ́ mi, ẹ tún gbọ́ mi padà.
A ti gbọ́ yín báyìí.
Àti ń gbọ́ yín báyìí.
Mo ní Natasha tó gbé àpá tó gbé Senate House lọ sí UN níjọ́ kìíní àná, ibo ni sọ́ọ̀tì ẹ̀ já sí?
Àbí o, ibo rìsọ́ọ̀tì Natasha já sí?
Ó padà bẹ̀bẹ̀ náà kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ni nǹkan tẹ́mi mo like tó nú mi dùn sí bẹ́ẹ̀ ni pé wọ́n ti sọ gbogbo politics yẹn, òun ló jẹ́ kí inú èmi ó dùn.
Torí bí Ṣèyí Mákindé ṣe sọ kí ní ẹ gbà àti mo gbọ́ lánàá, mo ní eléyìí inú mi dẹ̀ dùn pé ṣe báwọn aráàlú la ẹ bá aráàlú ló ń sọ pé wọ́n gba gọ́ọ̀mẹ̀ntì gbọ́ ẹ ṣe bẹ́ẹ̀ tí wọ́n jọ wà ní gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún náà tún lóun ní ọgbà wọn gbọ́ yẹn. Ó yànnà wọ́n jọ kájọ fi.
Ọlọ́run gbà wọ́n gbọ́ o.
Ṣùgbọ́n ohun tí mi wá rí bẹ̀ ni pé ihun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Zuri ẹ̀ Silari ẹ̀sẹ̀ àti Oríyọmí Hamzat tí mo sọ ń jọ yẹn pé kú tó pa lẹ́dìyẹ
Ó ti pèlè wúrẹ́ o.
Kò gbọ́dọ̀
Kò gbọ́dọ̀ pẹ̀lú ewúrẹ́.
Kò gbọ́dọ̀ pa o.
Òun ló wà bẹ́ẹ̀. Òun ni ẹ mọ̀ wọ́n jọ wà ní system òun tá ní vice chairman governors forum.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ohun tó wà níbi ó ń ṣe àǹjírẹ níbi àjírẹ níbí yẹn, ó mọ ohun tó wà ń bẹ̀. So òun ní vice chairman governors forum, so definitely ó ti mọ ohun tó wà ń bẹ̀. Ìgbà tó wá ṣẹlẹ̀ sọ́dọ̀ kẹ́ńsìn ọ̀hún afẹ́kọ́ jẹ́ kó tó pẹlẹ́ dìyẹ òpele kò fẹ́ kó tó pẹlẹ́ dìyẹ òpele wọlé, inú èmi dẹ̀ dùn kó wọn tó àṣírí ká gbọ́ ohun tó wà ń bẹ̀, ká má àṣírí tó wà ń bẹ̀. Ayé bọ̀bọ̀ ẹ wá ní.
Mo ń gbọ́ yín, bàbá.
Ẹ láwọn other side náà kí wọ́n lọ sí the same thing tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ní state tiwọn yẹn náà, wọ́n yẹn sí níbí. Wọn ò lè ṣe é, ẹ má tara yín, ẹ má dara yín láàmú, ẹ má waste energy yín o. Kódà Ìlọrin tó súnmọ́ wa ń bí, wọn ò lè ṣe níbẹ̀. But tí báyìí àwọn ohun tó wà ń bẹ̀. Torí àwọn tó wà lọ́rùn sáwọn fẹ́ kí wọ́n ṣe irú ẹ̀ ń bí. Ṣé bí gómìnà tiwa bóun ṣe dúró tán pé bájọ́ ṣèlú náà lájọ fi ṣe kájọ fi ṣèlú sí yìí. Sáwọn ọ̀rẹ́ láti ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n rẹ́dẹ̀ láti ṣe bẹ́ẹ̀? Àwọn tí wọ́n lò níbẹ̀ yẹn tí yẹn fi wà successful, sáwọn yẹn ready láti jẹ́ wọ́n ready láti fún wọn láyè kún ó lò. Ẹ ti bí sáná kéèsì ogun. Ṣèbí the same Kwara, the same Niger yẹn táwọn security wà, ṣébẹ̀ ni wọ́n gbà wọnú Ọ̀yọ́ forest.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí gómìnà tí wọ́n bá dúró re pẹ̀lú àwọn tó wà lára ni, ṣé wọn ò ní gba the same forest yẹn jáde padà? Ẹ ti rí tó fi tí òun fi pọ̀ sí àwọn other state yẹn láti ṣe wí ẹ̀. Tọ́lá àwọn already láti jẹ́ kó wá pọ̀. Kẹ́ tó mọ̀ sí tó bá wọnú igbó kan ní Niger sí, kẹ́ tó mọ̀ wọ́n ti gba bẹ̀já sí Katsina, kẹ́ tó mọ̀ wọ́n ti gba bẹ̀já sí Zamfara. From there wọ́n ẹ máa gbọ́ wọ́n ti wà ní Sambisa forest. Nígbà tí wọ́n bá máa dé Sambisa forest, nígbà wọ́n dẹ̀ ti kọ́ railway line fún ọ dé Maradi àbíbo lọ́dọ̀ wọ́n ti gbọ́ Nìjẹ̀. Ṣebí that same forest, ṣebí òun ló mú ló link Kwara wọ Benin Republic.
Bẹ́ẹ̀ni.
Ṣebí òun ló link Ọ̀yọ́ State wọ Benin Republic.
Bẹ́ẹ̀ni.
Òun ló sá link Ogun State wọ Benin Republic.
Bẹ́ẹ̀ni.
Báńdì ọ̀nà mẹ́rin lọ́jà sí Ọ̀yọ́ State tẹ̀ ń wò yẹn lọ́ lè gbà wọ àwọn Benin wọ Togo yẹn o, lọ́yọ̀ State yẹn o. Different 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 border. Bó ti jẹ́ pé bóyá bí ẹyọ kan àbí ẹyọ kan péré ni ó wà approved by federal government, but àwọn yòókù lungu lungu náà ni. So ṣẹ̀dẹ̀ tó rẹ́ni tó jẹ́ àwọn Fatai Buhari tó jẹ́ senate tó coordinate ibẹ̀ yẹn, àwọn gan tún dúró pé àníṣe ohun tó bá wù ní tá a bá fẹ́ fún náà láàfún sẹ́. A fẹ́ mọ ohun tó ń nínú rédíò yẹn, gbogbo ohun tó wà ń bẹ̀ nìyẹn. Sẹ́rí gbogbo èmi, for instance, kí n mention eré yìí tó lọ́ ń lọ kọ́fà Borno East yẹn tó ti wà ní state láti 99 yẹn, òun ti yẹ kàn cash out lọ́n tẹ̀ ní kò ready for anything. Ibi tó bá lè já sí ó já sí, òun kàn ń gbó lọ, ìfẹ́ dárúkọ ẹ̀. So òun kàn cash out because if not, ó wà níbẹ̀ for the láti 1999 up to date. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ẹ, tó bá ti sọ̀rọ̀ wúrúwúrú tó ti gbowó ọ̀dàkẹ́, bá sọ̀rọ̀ wúrúwúrú ó bá ti gbowó ọ̀dàkẹ́. Ètò náà ń pèrè náà ní igbákejì olórí orílẹ̀-èdè, the same thing. Tó bá yẹ kó wọ́n ready ṣé gbogbo àwọn nǹkan yẹn ó yẹ kó sì máa continue báyìí. Ok, ẹ wá wò irú ohun tó ẹ ló tó tẹ mú ọlọ́pẹ́ ẹ mọ́ ń lọ bẹ̀ kó ohun tó ṣẹlẹ̀ lọ́hùn kan lọ sí níbẹ̀ náà ni o kẹ́lẹ́ bá wọn pé kò lè possible yà ká má waste energy wa. Ok, ń sìn ṣé bí wọ́n ṣe lọ mú àwọn ìyá bàbá wọn lọ́hùn yẹn, sẹ́rù pé tó bá jẹ́ pé ní Kaduna àbí Sokoto àbí Kano ló ti ṣẹlẹ̀, sẹ́rù pé wọ́n jẹ́ kẹ́ àwọn ìyá àti bàbá wọn mú? Wọn ò ní jẹ́ rí wọn mú. Ẹ má waste time ara yín. Àwa yìí kò ọ́ pé ó jẹ́ gbangba ní téèyàn gbọ́dọ̀ máa sọ àwọn nǹkan míì lórí kíní.
Ọlọ́run bá ń gbọ́. Tó bá di wí fún wọn náà, wọn ní kíní ká pé ara ẹ pé ẹgbàá nọ́mbà mi ká sọ kí n sọ tó wà ní operation yẹn fún yín. Ẹ rí i pé ó in fact ìṣọlá pé politician wọ́n fẹ́ máa lo divide and rule ni. Ó yẹ ká máa credit operation tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State yìí ni. Ọlọ́run bá ń gbọ́. Wọ́n ti fi gbogbo ẹ̀, wọ́n ti fi ṣe òṣèlú, wọ́n ti fi dà wá láàrin rú. Ló fi jẹ́ pé kọ́lọ́n máa fẹ́ yẹn fọ́yọ̀ State nísìn, ó yan governor tí ó lè gbọ́, tí wọ́n ó lè gree pẹ̀lú ara wọn àti federal. Ṣètò ẹ pé bíi tí agreement wà láàrin federal pẹ̀lú Ọ̀yọ́ State pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ah, I'm telling you, Ọ̀yọ́ State could have been be the best for now. Torí pé wọ́n bá ṣe good collaboration more than this, but upon that náà, àdúgbò fọlọ́run. Ẹ̀rọ tẹ́ wá sọ lórí ọ̀rọ̀ woman tí tó ti ń lọ sẹ́yìn, tó ti ń jubilate, tọ́lọ́run padà ní kó gbọ́ ẹ̀nà ọ̀rọ̀ wọn kò sí dúró. Oore tán bá ṣe fáwọn tán yọ tán rí gbà náà kàn jọ o, kàn má gbàgbé, because bó ṣe wà yẹn, àwọn ọmọ ti dẹ níhùn tí yóò ní bàbá mọ́sìn, ìyàwó ti di widow.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun yóò dẹ̀rọ pé yóò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ gbọ́ ẹrú ọkàn rẹ̀ ní pé tó ọkọ òun náà fẹ́ẹ́ dé, ṣùgbọ́n ti rí bẹ́ẹ̀ sìn, kò sí ohun tó fẹ́ẹ́ fi ju gbógbà fọlọ́run lọ.
Wọ́n gbà fọlọ́run.
So wọ́n ní pé gbogbo kinní yẹn, òṣèlú tó fẹ́ fi ṣe, òun ló jẹ́ kó rí gbígbà tó kó rí bó ṣe rí. Ìtọ́jà pé bóyá ẹ àwọn security mi ẹ wá ibù Ṣèyí fún rẹ mọ̀ báwọn security mi ẹ wá try na, torí nǹkan tó recommend fún àwọn èèyàn ló recommend àwọn kan fún pé àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí la fẹ́. Ok, ó àwọn tó dẹ̀ recommend fún yẹn gbà tóun ò lè gbé information yẹn lọ bá Tinubu, tó ní Tinubu pé òun tóun náà bínú, àwọn kan òun náà gbé fún àwọn yẹn lọ́lọ́ gbé bá Tinubu nà ní Tinubu fi approve ẹ̀ náà. Ṣé rí operation gbà míì, tẹ bá nídìí nǹkan tó ti ní kápá yín, tẹ bá ní pé ní ilẹ̀ nídìí, tẹ bá lè lọ bẹ́ni tó ní tẹ tó máa fún yín, àwọn kan lẹ́ máa sọ pé kíní báyìí mo fẹ́, kíní báyìí mo fẹ́. Tẹ́ni tó lè release yẹn bá fi lè ti release kíní yẹn, but everything máa wà okay. Ṣùgbọ́n àwọn tó wọ́n dá side tó ń surround that part of the company, wọ́n mọ̀ pé táwọn nídìí ní, ṣùgbọ́n wọ́n mọ̀ pé táwọn bá ti rí kíní yẹn, kíní yìí máa finish. Ihun tí wọ́n dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ àti pé àwọn ọmọ wa náà ni wọ́n àjọ ń pè wọ́n, àjọ ń lọ àwẹ̀, àjọ ń gbàwẹ̀ ni, kò fẹ́ jẹ́ kí wọ́n lè dúró. Ok, ṣé tẹ bá tó bá pẹ́ ẹ̀ lẹ́lí di operation sí, tẹ bá sọ fún governor pé ẹ fẹ́ lọ gbé Gumi, ṣé Gumi, ẹ rò pé Gumi wà láwọn yẹn kẹ́ lọ gbé? Ṣé àmì ṣe rò pé governor ti governor Kaduna àbí governor Kano tí Gumi ti wá, ṣe rò pé wà láwọn yẹn kẹ́ lọ gbé? Tẹ bá lẹ ok, tẹ bá lẹ ok o, gbogbo local government yìí o ní neutral tẹ ní ẹ jam network, anybody ò ní lè kọ́ o. Ṣe rò pé àwọn gómìnà bẹ̀rẹ̀ ó gbà?
Ọ̀ nígbà o.
Wọn ní gbà náà. Ṣé 10 pé 3 days wọ́n fi declare curfew fún 10 local government yẹn? Tẹ bá lọ dán wò ní Kánò, wọn á máa sọ fún yín pé àwọn lọ mọ́sálásí, àwọn lọ kí mọ́ngàrí o, àwọn lọ kí ṣáì o. Tẹ bí gbogbo àwọn kan yẹn, ṣé ok, ṣé wọn kí ṣáì, wọn kí mọ́ngàrí ní gbogbo 4 days fi declare curfew lọ́yọ̀ State? Bó ti jẹ́ pé yẹn náà ó lọ́wọ́ kan àkùsí nínú, but at least ó ní ohun tóun náà ti rú nǹkan yẹn náà ó sì ṣe láàrin yẹn. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ ìyẹn bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ àwọn oníkìní yẹn. Kí n fi yẹn kí n wá fẹnu kan dé ọ̀dọ̀ Sam Larry kọ́lọ́n ìyẹn program tẹ kọ́ gbé àtẹ̀tẹ̀ ní jáde second program, kọ́lọ́n kó fún lálàáfíà tó péye.
Àmín.
Kọ́lọ́n kó fún lálàáfíà tó péye. Kò sí gbẹ̀yìn ó ṣe rìn orí òní mì. Òun ni. So àwọn tó dẹ̀ kú bí accident yẹn náà, Ọlọ́run kò fi orí jì wọ́n.
Àmín.
Àmín o.
Kí wọ́n á tó débi àwọn adékọ̀tà tó adékọ̀tà lèmi wá pè wọ́n tí wọ́n ti sọ program ẹ̀, program jọ Friday tẹ́ ní wọ́n kọ́ tiẹ̀.
Kí lẹ pè wọ́n náà? Kí lẹ pè wọ́n?
Wọ́n ní Adékọ̀tà.
Adékọ̀tà, grass cutter.
Ok, wọ́n ń ṣe kinní mọ́ alápàtà. Ok, kọ́tà náà ní kọ́tà náà ló kọ́ wọn.
Cut and sew.
Kọ́tà wà bẹ́ẹ̀.
Cut and sew.
So tẹ́rí wọn, ọ̀rọ̀ wọn kéèyàn fi ẹnu kó dákẹ́ ni. Ṣé mọ̀ pé jọ́ yẹn, ìgbà tẹ́mi sọ pé program, ìgbà tẹ́mi sọ lọ́jọ́ yẹn pé tí mo pè wọlé ń jẹ́ tí mo ní no, àwọn fíwò yẹn ò kò stage manage pé Tinubu ò lè wò sùsù, kò lè èdè ò lè dídé bíi pé yàrá ni ọ̀yá ẹ lọ sí báyìí ní Ọ̀yọ́ State tó mọ̀ pé South West lọ́dọ̀ òun ni. Tóun bá dẹ̀gbà tó lè Mákindé máa gbà Ẹ wọ́n pé wọ́n kọ́ ti àárín yẹn o.
Ọ̀hún kọ́ tiẹ̀.
Wọ́n kọ́ ti àárín yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ tiẹ̀.
Wọ́n wá lọ kọ́ ti ẹlẹ́gbọ̀n àgbà àti ayé bàbá àbí díje báyìí. Ibẹ̀ náà wà lọ kọ́ tí wọ́n ń jọ ìsira wọn.
Ṣé bẹ́ẹ̀ náà tó wà?
Ẹ̀ sí wá kọ́ ti
Àtòrí yẹn.
Àyẹ̀pọ̀ wọ́n wà mẹ́ kọ́tà ń sọ lọ ṣe.
Ẹ̀ sí wá kọ́ ibi débi tí ń sọ pé eléyìí o. Ẹ mọ̀ pé jẹ́ ni mo sọ pé èmi disagree to agree.
Bẹ́ẹ̀ni.
Pé bọ̀ wọn ò tó kọ́ ti àárín yẹn ṣé pé wọ́n àwọn náà wọ́n sá sọ pé àwọn èèyàn ń kọ̀ wọlé, wọ́n tún máa ẹ̀ ṣe kọ́ kọ́ọ̀tì pé òkè ẹnìkan sọ báyìí.
Wèrè pọ̀ ní àìbú, wèrè pọ̀.
Ìjọ àwọn yẹn sẹ́rí, àwọn sẹ́rí rú wọn ni wọ́n jẹ́ káwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, àwọn governors yẹn, àwọn politicians yẹn, wọ́n máa ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀ jẹ́ wáyé pé rú wọn ni tí wáyé pé kò sí rú wọn ni, àwọn gómìnà yẹn wọn bá mọ̀ pé àwọn tó lọ́pọlọ wà nù yìí wọ́n mọ̀ ọ́, but wọ́n ti mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n rá wọ́n rí wọn ò mọnú rò. Ó kẹ́ ẹ̀ wò lápẹ̀rẹ̀ sí kẹ́lẹ́ bá wọn pé àwọn gómìnà yẹn ń wù, àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, àwọn leader wa yẹn ń wù bí ìgbà tẹ́ pé àwọn èèyàn mọnú rò. Wọn pẹ́ ẹ̀ tí ìfẹ́ rárí gbé yẹn wá ni bọ̀ kémi tún mú yẹn wá. Ẹ mọ̀ pé ńgbà tí wọ́n sọ fún wa pé nìkan wá dá agency kan lẹ̀ sí Federal Secretariat, tẹ̀ wá lẹ́yìn ọmọ sí, ìwọ chief of staff lọ́mọ sí, ìwọ SSG ọlọ́mọ sí. Aláàjì, báwo ló ṣe possible kéèyàn dé agent lẹ̀, ó dẹ̀ máa invite àwọn foreigner, wọ́n máa wá bí ọ́fíìsì ẹ̀, wọ́n dẹ̀ máa gbó, ó dẹ̀ ní bọ́jẹ́ orúkọ ẹ̀, ó dẹ̀ wà bí bọ́jẹ́tì agent, the same agent wà ní bọ́jẹ́tì ẹ̀sìn lẹ́mọ̀ sí.
Kẹwàá lẹ́ẹ̀mọ̀ sí.
Tẹ̀lé pé wọ́n rò pé bóyá gbogbo àwọn, wọ́n rò pé everybody dàbí àwọn tó kàn ń máa ti rẹ́dẹ̀rẹ́dẹ́ kọ́tà ń so adékọ́tà. Wọ́n máa rò pé bẹ́ẹ̀ everybody rí. A máa mú wa ṣeré. Ìyẹn ní 400 million ló dá wàrà àwọn lẹ̀ ní Ọlọ́run bá wọn yẹjú yẹn. So kí ọlọ́lá wa ẹnjìnìá Ṣèyí Mákindé kan jọ torí Ọlọ́run bí ọ̀dọ̀ wúmà yẹn, mo fẹ́ round up ẹ̀ sí torí kò sí time tẹ lèmi dẹ́ lè fẹ́.
Àbí o, ṣe mọ̀ pé kò sí time o.
DJ Raji ló fà ẹ.
Kò sí time o.
Alájí ló sọ̀rọ̀.
Kò sí time rárá.
Torí Ọlọ́run kan bá wa.
Ẹ̀yin èsì fẹ́ lo time kankan tí yín, mo jẹ́rìí yín.
Ẹ kọ́ máa ṣàánú wúmà yẹn, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní fi wúmà yẹn náà dojú tì wọ́n.
Àmín.
Bí àwọn tárájì tó pàlú tárájì sọ ń bẹ̀rẹ̀ ètò tí wọ́n ti kíní.
Àmín o.
Àwa yìí náà, Ọlọ́run kan kára apá ní òní fọkọ̀ọ̀bù náà ní o, because àwa náà èèyàn ni wá. Ọlọ́run bá ládé kọta yín náà làwọn náà máa bá káàkiri tá ní mórí ìdí tá a ṣe, ṣùgbọ́n Ọlọ́run máa ṣàwọn láláì mórí.
Àmín o, àmín, àmín, àmín.
Bọ́lá máa ń sèyàn láláì mórí torí àwọn kan ti wà tó yẹ pé bọ́lá ti kọ́ tí wọ́n bí wọ́n sì máa sòsì kiri nìyẹn. So ó ní pé tọ́ba yẹ pé òṣèlú tí wọ́n fi ṣe náà ni láti tọ́lọ́run fi wá ká gbogbo rádaràda ikú ńlẹ̀.
Kọ́fù yòó ṣe.
Kí wọ́n múra sí i.
Bẹ́ẹ̀.
Wọ́n máa lọ UN pẹ̀lú mọ̀ pé UN kò ní fẹ́ yàtọ̀ sí ti Natasha, ṣùgbọ́n mo like bí wọ́n ti pronounce ẹ̀ jáde.
Kò sí wàhálà.
Bí wọ́n ti ẹ̀rí pé èmi dé bí wọ́n ti pronounce ẹ̀ jáde ní presidency gan-an, orí ń fọ́ wọn ni, àwọn náà gbádùn ara wọn mọ́ pé ah, kí la bá lọ, kí la bá bọ̀. So Alhaji, mi fẹ́ gba time.
Àbí mo jẹ́rìí yín, ẹ̀yin etí ẹ lo time náà, mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín.
Ah, ọ̀rọ̀ gidi ló sọ. Wọ́n dẹ̀ yànnàná àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ láì bá wọn ṣe sọ.
Bàbá àdínní wa Alhaji Tajudeen Adio, ẹ káàbọ̀ sórí ètò.
Ah.
Ìyá Ṣéwù Akílápá.
Àwa nu Aláàjì, mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́yìn.
Gbogbo lè kí yín o.
Àyè gbẹ̀ngbẹ̀ díje bá fi mo kí yín o.
Bàbá.
Ẹ káàbọ̀.
Àtàrọ̀.
Yes sir.
Aláàjì, mo kí yín lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa. Mo kí senior professor Sọ́mà Ajé, wọ́n ṣe àná o, mo kí wọn o, mo dúpẹ́ o. Àwa mọ lórí o, àìsàbára mòrè jẹ o. Mo kí yín, ẹ ṣé o. Ọlọ́run máa bá mi fọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín o, ẹ̀ ní wáyé lágbára Ọlọ́run.
Àmín o.
Mo dẹ̀ kí àwa náà, ìyá Rẹmọlẹ́kún of QH Radio, pé Ọlọ́run amójó kù látàlàáfíà o. Ìlera lògùn ọ̀rọ̀, Ọlọ́run á bá wa mú yín lára lé o.
Àmín.
Ọlọ́run á bá wa pẹ̀sùn yín lọ́kàn.
Àmín.
Ẹni máa kú àdàgbà àmì kọjọ́ lọ́jọ́ lọ o.
Àmín o.
Ìwọ́n àlàmì ẹlẹ́rìn tẹ̀ sí ní ìsìn.
Aláàjì, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mọ́dà DJ Babs ní wọ́n ládùúgbò ayé ti pọ̀ jù.
Ah, ṣé èmi sọ bẹ́ẹ̀, Aláàjì?
Tó wọ́n wá ṣépè báyìí nísìnyí.
À ń rò pé àwọn olóṣèlú èpè lọ́tọ́ sí ẹni.
Olóṣèlú kan lè mí ṣàdúrà fún ọmọ ìyá wa àti bàbá lè
Kẹsàn tẹ̀ sí.
Ẹ mọ̀ pé DJ Babjé ìgbọ̀n wálé ní wọ́n rẹ mu bọ̀, wọ́n rẹ mu bọ̀.
Alájà, ẹ má yẹ ká parọ́, ẹ má yẹ ká parọ́ o. Ẹ tún ṣe bábà rí.
Mo tún ṣe yẹn náà rí, ọdún 2 mo fi kọ́ yẹn lọ́rẹ̀ méjì ń bàdàn.
Mo ti mọ àdírẹ́sì rẹ̀.
In fact, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ ẹgbẹ́ president Nàìjíríà o.
Yìí tó jẹ́ láìkì àwọn ọlá alásìpọ̀ nǹkan nǹkan nìyẹn.
Alájì, ẹ láìkí ẹ̀ tó mi. Àníjọ́ tí wọ́n kọ́ lọ sí sọ́dọ̀ wọn pẹ́rẹ́ǹtì ìyàwó mi sẹ́, èmi ni mo sè ń bẹ̀. Wọ́n fẹ́ máa tẹ́ mi lọ́rùn kan fẹ́ máa ṣe.
Ìyá náà.
Èmi ò má jẹ́ o. Ẹ bá ronú alásìpọ̀ pẹ̀lú sẹ́mu àgbàmọ́là tó dáa mẹ́fà. Wọ́n bá wọn fi pé mo lọ sí lọ mọ́ mo kò yí wa. Tó àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
Adúpẹ́ o.
Ṣẹ́rí èyí tẹ́ ẹ gbé wá lèmi lákọ́kọ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ Sam Larry tẹ́ kọ́kọ́ gbé wá. Ṣẹ́rí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ayọ̀sọ̀láfíà Sam Larry wà. Then nǹkan tí màá sọ ní Sam Larry ni pé kó lọ ṣọ́ ìwà wù. Nítorí pé ikú tó fẹ́ pani tó ṣí ní fìlà, ó yẹ ká máa dúpẹ́ ni o.
Ó yẹ ká máa dúpẹ́.
Alákọ̀ọ́kọ́, ó l'accident, Ọlọ́run kò yọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì, ó l'accident, Ọlọ́run kò yọ. Ẹ̀ ó lè máa ní orí ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kẹta o. Àgbàdúrà kẹlẹ́ẹ̀kẹta wáyé o, ṣùgbọ́n nǹkan àwọn èèyàn ń sọ nípa ìlà burú ó pọ̀ jù dáadáa lọ.
Bẹ́ẹ̀ ni.
Kó náà lọ wò ó wípé ṣé báwo ni wà òun ṣe jẹ́ pé òun máa l'accident, èrò pé kóun kú kóun kú ní gbogbo 90 or 80% Nigerians wọ́n máa gbà. Kóun náà lọ yẹra ẹ̀ wò, tó bá ṣe dáadáa ni wọn ò ní máa gẹ̀gùn gbé tó bá ti níṣòro. Àdẹ́lẹ̀kejì, bí ayé bọ̀bọ̀ ṣe sọ, tó bá ti gbádùn dáadáa, ó yẹ káwọn ọlọ́pàá probe ẹ o, because ó yẹ kó provide or kó produce driver tó wa mọ́tò yìí, nítorí pé nígbà tí Anthony Joshua, wọ́n gbé ọlọ́pàá yẹn, wọ́n interrogate, ó sì wà lẹ́wọ̀n báyìí àbí ó sì wà ní custody báyìí o. So kò wá lè gba tiwọn kó jẹ́ pé kákọ̀sí wọn yẹn tí kò bá ti ṣẹlẹ̀, wọ́n ṣàfẹ́ fọwọ́ dàbò, wọ́n á fọwọ́ ọlá dàbò lẹ̀. Who are they in this Lagos State? Ta ni wọ́n? Ó ti ń di lemọ́lemọ́ ní kákọ̀sí wọn jẹ́ pé tí kò bá ṣẹlẹ̀, wọ́n máa exonerate àwọn kan, wọ́n máa ṣe bá kò ẹni tó kú yẹn kò ṣe Ọlọ́run o.
Bẹ́ẹ̀ ni.
Olóde láwọn òbí. So ẹni tó drive yẹn, torí àtìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, Aláàjì, nígbà tí Naira Marley gan tó ń sọ̀rọ̀ lórí media, tó ń give speech, kò make mention driver tó wa mọ́tò, kò make mention ẹ̀ up to date. So gbogbo ọ̀sán tẹ̀ sọ̀rọ̀ náà, kò sẹ́ni tó make mention driver. Mọ́tò ṣáà lè wọ ara ẹ̀, and I feel pé Sam Larry ló wa mọ́tò yẹn ni òun náà máa kú ọ̀kú gẹ́lẹ́sẹ̀, which means pé ẹ̀yìn lòun jókòó sí. Àwọn méjì tó wà wájú, ìkan kú. Who is the person tó wa mọ́tò? Ààrí ààrẹ gbúrò ẹ̀. So ọlọ́pàá ní láti probe ẹ̀, wọ́n láti question ẹ̀, kó produce àbí kó provide ẹni tó wa mọ́tò yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó wá ní ìtọ̀rọ̀ Ṣèyí Mákindé, fine, tó bá lọ fẹ́ ṣe investigation, state ló lówó ẹ̀kọ́tẹ́lẹ̀ náà gbó tán pọ̀ sí state náà, òkùnkùn circulate bí ọ̀dọ̀ wọn mẹ̀kúnnà ní kọ́ fún bọ́lá fún state ìṣẹ́jọ́ àwùsùbílà ẹ̀ kó ṣe, ṣùgbọ́n tó bá fẹ́ ṣẹjọ́, kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ilé. Àwọn tó yìnbọn ní ọjọ́, tó yìnbọn pààyàn méjì mẹ́ta lọ́jọ́, ibo ló bá investigation wọn tó wà lábẹ́ igi mú ẹ? Ibo ló bá investigation wọn dé? Ṣé o ti lọ wọlé wọn àbí ṣé 7 days ò tí ì pè? Tòótọ́ ní kòkó bó wọ́n bọ̀ wọn bọ̀, ó lóun lè bọ̀ gba abẹ́rẹ́ tí nǹkan ní wọ́n ṣe náà ń ṣeun. Àní ká fa kílọ̀ fá kílọ̀, ká fa kíbọ̀ fá kíbọ̀. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àyè àwọn ọmọ tó kú, wọ́n kú o, wọ́n lè ti fi wọ́n lẹ̀ kó lè jẹ́ pé wọ́n lọ bàbá máa dé wọn ò pé mọ́. Alhamdulilayi, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Ṣé tí wọ́n bá wá di ṣe bọ́ wọn ṣàlọ́ ọmọ Chibok? Ṣèbí yẹn kan ló bí àwọn ọmọ Chibok títí dè sí sọ́gbùrù ọmọ wọn fọ́kùnrin wọn wọn ọ̀dẹ̀ kú, life goes on ni. Àwọn dẹ̀ dúpẹ́ pé gbà tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ tiwa, Ọlọ́run bá wa ṣe. Àwọn ìjọba káràmásìkì wọ́n sàbẹ̀tẹ́lẹ̀ o, wọ́n kó ogun lọ o, àṣàdúpẹ́ pé wọ́n ti padà wálé. So ẹ̀yẹ ká mójútó ohun tó kù lẹ̀, bógun òṣèlú padà jà wá mọ́ ni ká mójútó. Ara tó gùn òṣèlú padà jà wá mọ́ náà ní ti ọjọ́ yẹn, because Èyí tó àwọn people yẹn fi wò ṣùṣùṣù tí wọ́n ní AK-47, Aláàjì, ta ló ń supply wọn? Níbo ló ti get tiẹ̀? Gbogbo ẹlẹ́yẹ̀kẹ́ ṣe investigation, kẹ́ ẹ̀ tó gbogbo àwọn ibi tó ti ń rí, kẹ́ ẹ mú gbogbo wọn, kẹ́ ẹ brought wọn to book. Ẹ ṣe yẹn, ẹni tó ti lọ ẹ fẹ́ máa padà wá ṣe again, which is not right. Nítorí ọ̀tọ̀ ní opinion tọ̀dọ̀ mi o, kò èmi ò rí nìkan tó jẹ́ pé kinní ẹ ká ṣe ìdìnnúkù báyẹn máa fọ ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́, bí each governor ṣe máa fọ ìpínlẹ̀ wọn mọ́ tí ogun ní tẹ̀yìn máa dà wá mọ́. Ntẹ́ ẹ ká gbájú ká mójútó nìyẹn. Wọ́n ṣàfihàn ní security vote tó worth billions of naira. Ṣé o decoration ni? Kò ṣe decoration náà. Ẹ̀yin náà ẹ kò sọ pé ẹ fẹ́ local security, ẹ fẹ́ local security. Àwọn tó lè múṣẹ́ yẹn yá fún yín nìyẹn, because àwọn ló mọ in and out gbọ́ àpàdé àlùdénú gbó ẹ̀nà ìbúrúlù, àwọn náà mọ̀ ọ́. So tẹ bá lè condemn àwọn yìí, tó fẹ́ máa lọ gba àwọn kíní ṣé ó lọ́kàn sẹ́ pé gbogbo ìgbé ayé ìṣiṣẹ́ ló ń gbé, ṣé ó fẹ́ bọ̀ kọ̀ọ̀rọ̀ bí táwọn agbésùmọ̀mí wà? So kò lè work láì jẹ́ pé ẹ work pẹ̀lú local security. Kò lè work. Agídí bẹ́ẹ̀ ti yẹn kò lè pay. Orílẹ̀ láti tọ̀nà ẹ lè ṣe láì fi tàn local security yẹn ṣe, kò sí kò tẹ́ fẹ́ ṣe sí i. Òkè nígbà tí wọ́n lọ ṣe tó lọ ṣe nínú igbó yẹn nìsín, ṣé local security ò join wọn lọ ni? Ó tó wọn lọ́nà because àwọn ọlọ́mọ most àpàdé àlùdé inú igbó yẹn, àwọn ọlọ́mọ. So help wọn làwọn tó yẹ pé foreign, àwọn tó yẹ pé iṣẹ́ wọn tó gbà gangan níṣẹ́ ogun, with the help of the local security lọ́wọ́ máa fi rí nǹkan tó fẹ́ ṣe, tó máa fi rí ṣe. But ẹ̀yin ń condemn, ẹ̀ ń condemn, ẹ̀ ń takò, ẹ̀ ń takò, èèyàn mìíràn ló fẹ́ bájà gan. So ní tèmi, and again, man tí wọ́n padà release pé wọ́n pa, Alhaji, ní tèmi, òun ló yẹ kó compensate jù, àti man tí wọ́n gé lórí, family man tó gé lórí yẹn, àti family ẹni tó padà pa nínú igbó yẹn, àti ẹni tó yìnbọn fún Alhaji, àwọn ẹ̀ gangan ni ó yẹ kí compensation wọn high jù. And one thing mi fẹ́ sọ fún Alhaji, ní opinion tèmi, ṣe ní tí Nigerian government bá promise ní scholarship, ẹ má lọ sùn kẹ́ máa gbàlù kẹ́ máa jó o. Èmi ó pè mí kí gọ́ọ̀mẹ̀ntì provide àbí kó produce in term people yẹn máa fi ṣọrọ̀ ajé tá lè fi máa tọ́jú àwọn ọmọ wọn tàbí kẹ́ wálé fún ọmọ scholarship. Aláàjì, tó bá san scholarship ọdún kan, tó bá san ní àsanyè ọdún kan, àwọn ọmọ yẹn máa padà ráre ni o. Nàìjíríà la wà, Nàìjíríà scholarship tó bá fún yín, ẹ má lọ máa gbàlùkẹ́ máa jó o. From grace to grass ni. Ṣé mi ò bá rọ̀ àwọn ìjọba pé lẹ́yìn tó dágbé lòótọ́ lọ́ fẹ́ ṣe ní fún àwọn people yìí, àtàwọn tó kó, àtàwọn family àwọn tó kú, ẹ ṣe nǹkan tó jẹ́ pé a máa mú ọrọ̀ ajé wá fún wọn tí wọ́n máa fi tọ́jú àwọn ẹbí wọn ni. Ṣé scholarship yẹn ò fẹ́ẹ̀fẹ́ ni? Àìmọye tí káńtà ẹgbẹ́ ti fún ọmọ ẹgbẹ́ àpàdà àṣẹyìn má ṣẹyìn bọ̀ kò já sí eré ẹgbà tó yá àwọn ọmọ ló padà sanwó school wọn. So opinion tèmi ni, Alhaji ò lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wọn yà wá o.
Ẹ ṣe gan sà, ẹ ṣe gan, adúpẹ́ sà, ẹ ṣe àdúpẹ́. Ẹlẹ́gbọ̀n ọgbọ̀n oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe, oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe o.
Ayé gbẹ̀ngbẹ̀.
Àwọn tá a jẹ náà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Balógun Babájídé lórúkọ tèmi.
Ayé gbẹ̀ngbẹ̀.
Àpàbẹ làwọn gbà lọ.
Ẹ mọ sọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ mọ lẹ́yìn òní, ẹ mọ jà sọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀, ó ṣe máa ó ṣe máa ó ṣe bábò ó ṣe bábà mọ̀.
Wà á sọ̀rọ̀ pẹ̀ wọn.
Bá a lè sọ̀rọ̀ ní ṣúgà.
A máa rántí ọ̀rẹ́ méjì.
Èwo tó lọ́rẹ̀ méjì? Ẹ já mọ rántí ọ̀tá méjì.
Èmi máa rántí ọ̀rẹ́ méjì wà tí máa ti lọ sí rìn àìsẹ́ǹt àádọ́ ọ̀rẹ́ méjì, torí a mọ̀ pé ìbẹ̀lẹ̀ nìkan ti kọ́ṣẹ́ bàbà. Apá bí la máa gbà lọ́lẹ̀.
Rànkúràn tẹ́ mọ rántí náà nù.
A kí ẹ̀yin bàbá yìí máa wá pẹ́
Àwọn bàbá àti ìyá wulẹ̀, bàbá yín wulẹ̀ ń kí.
Àkí àwọn bàbá tó ń gbọ́ àti ìyá tó ń gbọ́ wa lórúkọ lọ́lẹ̀ màmá, àkí gbogbo wa o. Ojú òní tiwa la ṣe dùnmọ̀ rẹ̀.
Rántí rẹ̀ náà ṣe.
A kí wa pé eré o, eré kàbìtì rẹ̀ rẹ̀ saint Lágẹ̀lú àlìgbàdo rẹ̀ méjì.
Ṣé irú àsìkò lè yẹn mọ rántí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ àwọn àdúgbò yẹn ni.
Tandalẹ̀.
Ẹ jẹ́ àmọ́ lọlé.
Àti dágbére.
Ilé là ń lọ o, àgbẹ̀ kan ò Oníbàbà-
Gbẹ̀kan oró. Ah, ayé bọ̀bọ̀ sì jẹ èèpà fùfú lẹ jẹ jù, èèpà ó fùfú.
Ipa funfun máa ń dùn.
Ó fùfú.
Ẹ pé yẹ àwọn ìgbà téèyàn bá jìyà pé tí o sì nǹkan kan yányán.
Olùrọ̀ fún táǹtà ní ìsìnkú dùn mọ́, funfun kò lọ bẹ́ẹ̀ tó máa ń gbóná.
Tó ìpàdé wa tún di lọ́nà lágbára Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ náà.
Ayé gbẹ̀ngbẹ̀
Àdúpẹ́.
Ẹ jẹ́ ìyókù bẹ́ẹ̀ yẹn.
Ẹ yọ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.